Ẹ káàbọ̀ o. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa ṣá?
Àárọ̀ náà gbégbá. Gbogbo ẹni gbórí ìwóyà. Ọmọ ẹ ò níyàn kú. Aya ẹ ò níyàn kú. Ọkọ ẹ ò níyàn kú. Ẹ jẹ́ agbórí ìwóyà.
Eh? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Ẹ bá mi máa pín o tẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa. Share, share, share ni o.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé àwòrán yí ẹ̀lùjù tí ó lọ́làlà tí ó fẹ́ gbà á dirí.
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lù.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Eh? Bàbá mi Adédayọ̀ Alfred, ẹ káàbọ̀. Gbogbo yín pátá ni mo kí. Bàbá Ọláìlú. Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀. Ẹ̀bà.
Orin bá ti kúrò ní yẹ̀yẹ́.
Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀. Ẹ̀yin èèyàn o.
Tó bá jẹ́ ká ṣe
Eré Ifá.
Ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́.
Ẹ̀bà. Ẹ bá mi máa pín ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Eré Ifá ọ̀gá ní bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́.
Èmi ni mo jẹ́ ń tùjú o, bàbá Ọláìlú.
Orin Ifá tó gbẹ́jú owó.
Gbàgbà.
Tí kì í ṣe forin máa máa rí máa kọ́ o. Orin Ifá tó owó tí kì í ṣe
Bàbá wa Mombasa, Kenya, ẹ káàbọ̀ o.
rí máa kọ́ o.
Olúwaṣeun Ọ̀jẹ́lẹ̀yẹ.
Ènìyàn ò bá rò.
Ọjọ́ òjò rọ́pò, mo kí yín o.
Ènìyàn ò bá rò.
Tèmídayọ̀ Adé, love you so much.
Kò lè bá wa kọ́.
Ẹ kò lè bá wa kọ́ o. Àfọmọ́ yóò lè bá o. Mi ìmọ̀ ọjọ́ dáadáa ni o. Èyí tó yẹ kí n fi mọ̀ ọjọ́ tán ni mo ti fi sọ̀rọ̀. Ifátọ́nì Akíndélé George, ogbó atọ́ àsúre wòrìwò fún bàbá mi. Gbogbo ẹ̀yin oníṣègùn omiṣàǹṣègùn o, gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa jagunjagun pátápátá, mo ṣe lógun ọ̀fẹ́ o. Láṣẹ Èdùmàrè, ẹ pẹ́ fún wa o, gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe pátápátá. Ajíbóyè sí Babalọ́lá, love you sir. Ẹ ṣeun. Ó ga. Wọ́kìlú mọ̀ ẹ́ tún ti dé. Wọ́kìlú mọ̀ ẹ́ tún ti dé. Ó ga ọ̀, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín lórí blue app yìí o. Ẹ má yẹ kó máa rò pé èèyàn bí ni mí o. Ẹni re ni yín o. Ẹni re ni mí o tó jìnnà sẹ́ni bí o. Ẹnu bú àbọ̀ lẹ ṣe ń pè é wo, ẹ má jẹ́ kí má lọ sọ nǹkan tó yẹ kí n sọ jàre. Ok, bàbá mi Fátóní. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Ọ̀ṣátọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ má gbàgbé, ẹ bá mi máa pín. Ẹ bá mi sọ fún alára wípé mo ti wà níbí ní digbí.
Ẹ sọ fún Ajérò wípé èmi ọmọ yín mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Léèlá pé èmi ọmọ yín, àbúrò yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín. Ìyá mi Dọlápọ̀ Ọ̀rúnmolúyì, mo kí yín. Bẹ́ẹ̀ ni. Olúwaṣèyí Músàrí, mo kí yín. Ẹ jẹ́ káwọn ajá kan máa gbó ń bẹ̀. Wọ́n ní gbígbó ajá kì í pajá, kíkan àgbò kò kì í pa àgbò. Ẹ jẹ́ kó máa gbó ń bẹ̀. Tó bá ti ń gbó lórí comment section, wọn ò lè torí ìyẹn kan kú. Ṣùgbọ́n tó bá ti take care, tán ti take care to their heart, heart attack, ọ̀fẹ́ lèèyàn máa ń rí he. Bí ọ̀rọ̀ Barrister US Imam, heart attack. Ẹ̀yin Mùsùlùmí, báwo ni? Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Ṣé ń follow ẹ̀ bó ṣe ń lọ? Ẹ̀yin olóṣùkà, ẹ̀yin olóṣùkà, ṣé ń follow bó ṣe ń lọ? Mo sọ fún yín pé ṣó ti ń yé yín. Ṣùgbọ́n níbi process ibi tá a sì bá dé yìí, kò tí ì lè yé yín torí kì í tètè yẹrú. Ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ student ló wà? Oríṣiríṣi student ló wà. Bóríṣiríṣi student dẹ̀ ṣe wà báyìí náà lóríṣiríṣi teacher wà. Ó ti ń yé àwọn kọ̀ọ̀kan nínú yín tọ́pọlọ wọn sì gbéwèé díẹ̀. Bàbá mi, Adékúnlé Parkinson, bó ṣe máa rí náà nìyẹn. Bàbá mi Kúṣàánú Ifámoríyọ̀ Adéálé, ẹ káàbọ̀, gbogbo àtọ́ àsúrè ìwòwò fún. Bàbá wa Olúwaṣèyí Mùsàrí, ẹ káàbọ̀. Fọlọ́runṣọ́ Awóṣọpẹ́, mo kí yín. Túnmíṣe TFK, mo kí yín. Gbogbo yín pátápátá ni mo kí, mi ò lólódì ẹnìkan. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ ti ń ké Allahu Akbar. Tẹ bá rí nǹkan, ẹ ké wáyú àlà. Ẹ ṣáà mọ̀ pé tí nǹkan bá ti ká Haúsá lára, tí ẹ bá ti gbọ́ tí Haúsá bá ti ké wáyú àlà, kẹ́ mọ̀ pé wàhálà ti dé nìyẹn. Kẹ́ mọ̀ pé ilé ayé ẹ̀ ti pin. Kẹ́ mọ̀ pé ó ti kan ìdààmú tí ò kàn rí láyé ẹ̀. Allahu Akbar lẹ ṣì ń ké lọ́wọ́. Ìgbà tí wáyú àlà bá máa setting, ẹ mọ̀ wípé yes, wọ́n ń bá yín wọ lóòótọ́. Gbàsgbòs ni lọ́tùn lósì ní gbogbo bí. Kí ló dé sẹ́yìn nìkan náà ni? Ẹ̀yin nìkan kọ́ lẹ wà nílé ayé yìí, ṣùgbọ́n tí yín fẹ́ pọ̀ jù. Ẹ̀yin Mùsùlùmí, wọ́n máa ń kọ orin kan nínú Islam. Súrà kan dẹ̀ ni, ẹ máa mọ̀ dáadáa. Ṣé rí lórí súrà yìí? Anifat ló ń kọ́ mi nígbà náà. Wọ́n ti change látorí àfà. Àwa ní Anifat kan, ẹlẹ́hà ni. Òun ló ń kọ́ mi nígbà tí màá fi dé súrà tá à ń sọ yìí. Ṣé dẹ̀ mọ̀ pé ìgbà tí ó máa fi dé súrà tá à ń sọ yìí, wọ́n ti fi kọrin. Orin tán fi kọ yẹn ló kóyà jẹ mí. Torí ìgbà tí wọ́n bá ní kí n máa kà á gẹ́gẹ́ bí kéwú nílé kéwú, orin lèmi máa ń kọ. Ẹ gbèrin àbẹ́ ẹ gbèrin. Wọ́n ní wàlí àṣírí, ìnàlí ìsànà làfi húsírí, iná lẹ́dínà àmọ̀nù, wà mínú sọ́líà wàtà wàsàbìlì àkìlì wàtà wàsàbìlì sọ́búrí. Kí ni ìtumọ̀ wàlí àṣírí? Ìrọ̀lẹ́ ayé yín tí gbogbo irọ́ tẹ pa tó bá ti ń pin lọ. Wọ́n ti bá yín kọ sínú Kùránì yín. Wọ́n ti bá yín kọ́lẹ̀, ẹ̀yin lẹ tẹ̀lé. Ẹ̀yin lọ́pọlọ yín ò gbéwèé débẹ̀. Bàbá wa Dáúdù, ẹ káàbọ̀. Bàbá mi Àbáyọ̀mí Jean, mo rí yín. Bàbá wa Awólẹ̀yẹ, Awólẹ̀yẹ Olúwaṣeun Tọ́pẹ́, mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Now, wọ́n ti bá yín kọ́lẹ̀ sínú Kùránì yín. Ṣùgbọ́n kàkà tó yẹ kẹ́ ẹ fi ní ọpọlọ láti fi pé kọ́rọ̀ ọpọlọ yín lè fi gbéwèé, èyí tó yẹ kẹ́ ẹ fi lọ́pọlọ jàgídíjàgan bẹ̀lẹ̀ mú. Gbogbo ibi tí Muhammed ti lọ ń pa àwọn èèyàn nìkan lẹ múlò. Gbogbo ibi tí ẹni tí ò bá ti ṣe ti Muhammed lójúbọ̀rọ̀, gbogbo bó ṣe ń payé wọn jẹ́ tó ń ṣe kíni, tó ń fi tipátipá ṣe ni. Ṣé mọ̀ pé nínú gbogbo nǹkan tí Muhammed bá ti pass through láyé yìí, ó máa ń learn lesson bẹ́ẹ̀. So nínú lesson tó bá learn, wọ́n máa ń kọ́ lẹ̀ sí fún yín. Bàbá wa Ẹṣin Lókun Ọlárẹ̀wájú, mo kí yín. Ẹ má bínú, mo lè má máa kí àwọn èèyàn púpọ̀. Prince Adeniyi, mi ò lè ṣe kí n má mention orúkọ yín. Mi ò bá yín sọ̀rọ̀ rí ọ̀bọ̀ torí pé ẹ̀ ń jáde ní ibi tèmi, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀já wà partial báyìí. Ah, bàbá Ògúnlétí, àwọn tèmi ló ń wọlé yìí o, mi ò lè ṣe kí n má dárúkọ o. So ẹ má jẹ́ kí n wà distracted. Abraham Black, ló dé tẹ́yìn pípọ̀ yìí ṣe báyìí náà? Àwọn olólùfẹ́ mi tó máa ń wọlé, báwo lẹ ṣe ń ṣe báyìí fún mi báyìí? Ẹ fẹ́ kí n gbàgbé nǹkan tí mò ń sọ. Àwọn tí mi ò lè rí kí n bá kí n máa kí n gbójú sọ̀hún. Bàbá Uthman, mo rí yín bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ tí ẹ̀ comment, mo dá lógo yín mọ̀ pa. Àwa ara wa mọ́ra wa dáadáa. Ah, kí ni mo wá ń sọ báyìí? Òun ni wípé nígbà ayé Muhammad, gbogbo nǹkan tó ti pass through nígbèsí ayé, ó máa ń note ẹ̀ down. Á máa note ẹ̀ down, gbogbo àwọn experience ẹ̀. Àwọn tó bá súnmọ́ wọn, òun ló fi kọ story book tẹ́ ń kà yẹn, tí ẹ̀ ń pè ní Al-Quran. Ṣó ti yé yín? Ṣé ó ń já geere àbí ó ń break? Ẹ jẹ́ kí n mọ̀ so that màá lè reset tablet yẹn. Òun ló fi ṣe story book yín. Èwo lélẹ̀? Ọ̀gẹ̀dẹ̀. Mo ṣàwọn pé kí ló ṣe lẹ́yìn mi yìí. So òun ni wọ́n fi ṣe, kí ló ti ń porúkọ ẹ̀, ìwé tẹ̀ ń kà yẹn tí wọ́n ń pè ní Al-Quran, fún yín láti lo ọpọlọ yín pẹ̀lú ìwé yẹn ni. Ṣùgbọ́n rárá o, ẹ̀yin ò lè lò. Gbogbo violence ibẹ̀ nìkan lẹ̀yin kọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń kọ́ violence ibẹ̀ náà lẹ̀ ń kọ́ wa. Ṣé mo pa bẹ́ẹ̀ yín náà láti kọ́ṣẹ́? Ok, ẹ má bínú bàbá mi, tẹ bá right mi, bàbá mi Ọlákúnlé Liman, ọwọ́ 10 sókè fẹ́nìkan. Ẹkún yìí ni ojoojúmọ́ lẹ́kún, ẹ tí ì rí nǹkan kan, ẹ dẹ̀ tí ń sunkún. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Mi ò like ẹ̀. Kọ́tà ṣe bẹ̀rẹ̀ ni, àti ẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá. Ṣe rí, tí n bá jí láàárọ̀, tí n bá rí àwọn comment yẹn, àwọn èpè yẹn, àwọn èébú yẹn, ah, òun lògùn oògùn frustrated soul mi yẹn, òun ni. Tí n bá ti jí láàárọ̀ báyìí, tí n bá ti gbọ́ pẹ́kẹ́ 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 pẹ́kẹ́, tí mo rí orí ẹ̀ ò pé kíní kan kíní kan, màá kàn máa rẹ́rìn-ín because ẹ dá ẹni tí orí ẹ̀ ò pé mọ̀. Tẹ́ bá rí ẹni tí orí ẹ̀ ò pé, ẹ mọ̀ pé yes, orí eléyìí ò pé rárá, torí kò tí ì dé stage yẹn. Tó bá dé stage yẹn, ẹ mọ̀ pé orí mi ò tiẹ̀ sí ń bẹ̀ rárá débi pé ó pé àbí kò pé. Nǹkan tá àti ìbẹ̀rẹ̀. So ní ìgbà tí Muhammed wà láyé, ó mọ̀ wípé ní ọjọ́ kan, gbogbo irọ́ tóun hù jọ, gbogbo wàhálà tóun ṣe, gbogbo ìgbùrù tóun fà, tí òun fa gbùrù, tí gbùrù padà fagbó pátápátá tó kẹ́bẹ mọ́ òun lọ́wọ́, ó wá bá yín kọ wàlẹ̀ àṣírí síbẹ̀. Ó ní ìjọ́ kan, ọjọ́ kan ń bọ̀, gbogbo wàhálà yìí tóun ṣe yìí, gbogbo issue tóun kọ̀ sílẹ̀ yìí pátápátá, ọjọ́ kan ń bọ̀ tí gbogbo ẹ̀ máa pin. Òun ní wàlẹ̀ àṣírí. Ọjọ́ kan, ọjọ́ kan ń bọ̀ táwọn èèyàn máa reject ìgbésí ayé yín, tí gbogbo ayé máa kọ̀yìn sí yín, tó fi mọ́ ibi tí wọ́n ti dá Islam sílẹ̀ gangan, tẹ́ mọ̀ sí Saudi Arabia, ibi tí olú iléeṣẹ́ yín wà, the largest slave trade ní gbogbo àgbáńlá ayé, ibẹ̀ ni. Torí tí gbogbo gbèsè ayé yín, ìṣẹ̀mí yín, tẹ́ bá ti fi sweat out gbèsè ayé yín, ibẹ̀ lẹ máa lọ́nà sí. Awọ́rò tó tó láyé yìí ò sí. Tó bá ṣe awọ́rò fún ẹ, má gbà, má rò wípé o lè lórí gan-an. Wọn bí ẹ dá, ó máa wọ́ ẹ wá ni.
So kò sí bó ṣe lè rò pé kinní kan, àfi tó bá jẹ́ wípé o jẹ́ èèyàn bí irú àwa báyìí tó jẹ́ wípé kó tó wú ẹ wá, ọpọlọ ẹ ti sound, o ti ṣe kíni, o ti padà ṣe kíni, o ti padà lo ọpọlọ ẹ nìkan ni awórò yẹn ò ní ṣiṣẹ́ dọ́dọ̀ ẹ. But tó bá sì ń ṣe bí àwọn ọmọ ẹrú tó ń comment báyìí, wọ́n máa wọ́ ẹ wá ni, wọn bí ìyá ẹ rè, ó máa òkú ìyá ẹ ni wọ́n ló máa padà sí. So bàbá Sunday Adébánjọ, mo rí yín bẹ́ẹ̀, wọ́n bá yín kọ́ síbẹ̀ pé wàlẹ̀ àṣírí kíní yìí máa pín jọ́ kan, àwọn ayé máa lajú jọ́ kan, ojú máa là pẹ́kẹ́pẹ́kẹ́. Gbogbo kíní tẹ́ ẹ bò yìí, gbogbo irọ́ tẹ́ ẹ bò pa yìí, kí ló ti ń porúkọ ẹ̀? Bulldozer máa débẹ̀ ńjọ́ kan, ó máa ṣí dànù. Gbogbo odó tẹ́ dé mọ́lẹ̀ tí kò lè rọrùn mọ́, gbogbo á fọ́ gbogbo odó dànù, gbogbo ẹ̀ máa yam pepper scatter scatter ni. Wọ́n wá kọ́ sínú wàlẹ̀ àṣírí fún yín wípé tó bá ti tó ìgbà yẹn, ó máa jẹ́ perilous time fún yín. Ṣùgbọ́n tí perilous moment yẹn bá ti dé, sùúrù òun ni kẹ́ ẹ fi gbé, patience. Tẹ́ ẹ bá mọ, ẹ̀yin tẹ́ ẹ bá ọ̀pọ̀lọpọ̀ ìmí inú yín tẹ́ ẹ ń bú mi, ẹ ké ìtumọ̀, ẹ Google ẹ̀. Nǹkan tí Google wà fún nìyẹn. Ìtumọ̀ wàlẹ̀ àṣírí á kọ́ fún yín báyìí, Suratu Al-Asiri á kọ́ fún yín báyìí pé at that moment wọ́n ti fún yín ní advice pé patience àti òtítọ́ ló lè save gbèsè ayé Islam ní perilous moment yẹn. Ṣùgbọ́n ẹ̀yin fail láti ṣèwádìí ẹ̀. Ẹnìkan nu yín wá ń sọ wípé game káàtì ẹ̀ má sọ pé ta lẹ́ni náà tá a lè dárúkọ. Horror movie, horror actor yín Dracula, àwọn èèyàn Dracula, US mama àbí kí lẹ̀ ń pè ó, wá sọ fún yín pé movie lẹ́yìn act, ó ní game lẹ̀ ń play, ó ní ó yá, òun máa bá wa tá, òun máa bá wa tá tán délẹ̀ ni. Mo rẹ́rìn-ín òyìnbó. Ìrọ̀lẹ́ ayé yín ti dé, gbogbo nǹkan ti dojú bolẹ̀ fún yín. Kò síbi tẹ́ ẹ lè bá ṣẹ́gun kínní ẹ rí ni worldwide. Àwọn àfáà yín wá ń bọ́ síta, àwọn èèyàn bí Àlìfùlání ojoojúmọ́ ló ń bọ́ síta, ó ń bá yín kẹ́dùn, ó lóun fún yín ní kí ló ti ń porúkọ ẹ wá kọ́. People are accepting Islam every day. Oh. Bó ṣe máa rí nìyẹn, àwọn èèyàn máa máa wá ọ̀rọ̀ oríṣiríṣi, ọ̀rọ̀ tùnú láti fi console ìgbésí ayé wọn. People are accepting that Islam ìzídà kò jẹ́ pé kò ṣe pé ìzídà gan, there is no two ways about it. Orí ẹ̀ ò pé ni for you láti bọ́ síta láti máa máa sọ pé people are accepting Islam every day in this perilous moment. It's not just happening ní orí ilẹ̀ Yorùbá nìkan, it's happening worldwide. Olúwo mi, bàbá mi Fáṣẹ̀yẹ, babaláwo, mo ṣàbọ̀rọ̀ àbọ̀yè o. Ó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbésí ayé yìí, ó tún ń ṣẹlẹ̀ ní Saudi Arabia. Lójoojúmọ́ là ń rí, lójoojúmọ́ là ń kà á. Adití ń gbọ́, afọ́jú gan ń rí gbọ́. Ká máa la o, ká máa lẹ́yìn tó jẹ́ pé ìfun yín ti jàn wípé ìkíní yìí ti pin. Ẹ mọ̀dí tó fi ń rí bẹ́ẹ̀ nínú yín, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, business lẹ fi ń ṣe. Kò dẹ̀ sí ni tí business èèyàn bá ti fẹ́ crack, tó ti fẹ́ bàjẹ́, tó jẹ́ pé business yẹn ti fẹ́ fold, èèyàn á jà pàtìpàtì, á jà àwọn ìwọ̀n bí ẹja àjàbọ̀, torí ọ̀nà òfun lọ̀nà ọ̀run. Bàbá mi Ṣàngólẹ́yẹ Sálíù, ẹ káàbọ̀. Ájà KML collection, mo kí yín. Ájà bí ẹja àjàbọ̀, ẹ̀rù á bà á pé á ọ̀nà ọ̀fun lọ̀nà ọ̀run o, kíní ìtú ti ń bọ́ lọ.
Down. It's about to go down. It's going down. Hmm? By the time we are through with you people, you will know. Ẹ jọ̀ọ́, bàbá tí wọ́n dáná sun ọ̀pọ̀ Ifá, ká tó bọ́ sórí ìyẹn, Saudi Arabia, kí ló dé tán fi cancel flight yín? Nínú àwọn flight àwọn tó ń lọ sí Saudi Arabia, 267 or whatever the number is, ọ̀pọ̀lọpọ̀ nínú yín àwọn olóṣùkà ẹgbẹ́ yín ni. Ìmíì nínú yín àwọn tó ń ṣe business tí wọ́n ń fi àwọn ará Nàìjíríà ṣe business, tí wọ́n ń gbowó oṣù tó jẹ́ pé Saudi Arabia ń fún wọn lówó, ibẹ̀ ni wọ́n ti lọ́ ti ń yí gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Wọ́n cancel flight yín. Wọ́n ò cancel ẹ̀gbà tẹ́ wà Nàìjíríà o, ẹ ti dé orí ilẹ̀ tiwọn lórí Jeddah. Ó dàbí orin tí Kamaldeen kọ nígbà náà lọ́dún náà lọ́wọ́ ní ẹ má mu sìgá, ẹ má mu sìgá mọ́, òun kò bá ní ní orí kọ́mọ́rù yìí àfa jẹ́jẹ́ ni kíní kan, Muhammed ọmọ Jeddah ni àbí nǹkan, mo ti gbàgbé orin yẹn. Ìyá àgbà mi máa ń gbọ́ nígbà yẹn. Ṣe mọ̀ nígbà yẹn tó jẹ́ wípé àfọ̀dù ni mo kéré nígbà yẹn, abẹ́ ìyá àgbà mi ni mo wà. Ẹ orí Muhammadu yìí ọmọ Jeddah ni kíní kan kíní kan Jeddah, ó ṣàfi Jeddah kọ Kamaldeen, ẹ mọ ayé lóyún, òun ló kọrin yẹn gbà yẹn. Wọ́n cancel visa lórí ilẹ̀ wọn. Wọ́n rò wípé ẹ̀yin ni business partner wọn tó jẹ́ pé for ages ni ẹ ti ń kó gbogbo àlámọ̀rí yín wá síbẹ̀. Washing machine ti ṣetán. Wọ́n rò wípé ní gbogbo ìṣẹ̀mí ìgbésí ayé yín, ẹ ò ní nǹkan tẹ́ ẹ̀ ń gbélé ayé fún yàtọ̀ síbẹ̀ ṣe máa lọ improve economy wọn ní Mẹ́kà. Wọn ò rò yẹn mọ́ yín. Wọ́n cancel ẹ̀ ní àwọn ẹjọ́ jẹ́ ń pa washing machine torí màá máa pariwo lẹ́ẹ̀mẹ́wàá. Wọn ò rò wípé business partner ni yín. Wọ́n cancel flight yẹn láì rò lẹ́ẹ̀mejì. Wọn ò fún ní good two thoughts, two ways thought, àbá lọ́ ṣe máa ń pè, two time thought, àbí báwo lọ́ ṣe máa ń pè. Wọ́n cancel yín lórí ilẹ̀ wọn pé ẹ má gbé wèrè lẹ̀, ẹ gbé ẹ palẹ̀ mọ́ òṣì, kẹ kó ṣì yín padà síbi tẹ́ ti ń bọ̀. Wọ́n fún yín ní public disgrace. Nínú gbogbo ìlú tèmi mọ̀ ní gbèsè ayé yìí, kò sí àwọn tó mùmú fún Saudi Arabia tó Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ kóòtù òjìrè. Kò sí níbi tí ẹlòmíì máa ń ṣe àdúrà tiẹ̀ dé, kò ju wípé bó tiẹ̀ ju ẹ̀ǹkan nígbèésí ayé òun, kóun lọ bá wọn da owó sí, kóun lọ bá wọn yípo òkúta ibi tí wọ́n tí Allah ti ń ṣẹ̀wọ̀n tiẹ̀ nínú Kaaba yẹn. Kò sí ẹlòmíì nítorí ẹ̀ kò ní sanwó school ọmọ, àwọn ìyàwó ẹ̀ ò ní róúnjẹ gidi jẹ nínú ilé. Gbogbo àwọn ẹlẹ́hàá báyìí òórùn ni wọ́n máa inú òórùn ló máa wà. Owó tó máa máa wá ní bó ṣe máa lọ sí Mẹ́kà. Owó tó máa máa wá, wọ́n bàjẹ́ ni wọ́n cancel ẹ̀ fún yín. Gbogbo owó tẹ́ fi lọ flight, gbogbo everything, wọ́n ní kẹ́ kó ṣì yín lọ. Kí lẹ ṣe fún wọn? Ẹ ṣe nǹkan kan fún wọn. Ṣùgbọ́n wọ́n ti rí wípé ayé yín ti rún. Gbogbo bó ṣe ń lọ lórí social media yìí ni àwọn olórí ẹrú yín mọ̀ ní Mẹ́kà. Wọ́n mọ̀ wípé business enterprise wọn ó ti tán. Wọ́n ní iléeṣẹ́ wa ò ní jóná o, kì í ṣe bí eléyìí tó ń lọ yìí o. Iléeṣẹ́ yín ti jóná o. Iléeṣẹ́ yín ó ti ṣe kí ni? Ó ti rún. Ẹ rí pé kò sí nǹkan kan mọ́lẹ̀. Ẹ rí wípé ẹnu lásán lẹ fi ń promote Islam. And when you say it, yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n ti refuse àti lu ọpọlọ orí wọn nìkan ni wọ́n wà ní the same circle yẹn pẹ̀lú yín.
Àwọn tó jẹ́ wípé tó jẹ́ ọmọ kóòtù òjìrè tí ò kì í ṣe Fúlàní tó wá yá orúkọ Yorùbá tó fi ń comment o. Àwọn ọmọ kóòtù òjìrè gidi gan. Nínú wọn, àwọn ẹbí mi wà ń bẹ̀ o. Mi ò sọ pé kò kàn mí o, àwọn wà ń bẹ̀ dáadáa. Wọ́n ibẹ̀ ni wọ́n kún bẹ̀ ṣọṣọ. Most of them ń pè mí nígbà tí mo ti àgàgà fídíò tí mo ṣe pé àwọn àrọ́mọdọ́mọ mi ò gbọdọ̀ ṣe Islam. Most of them pè mí tí mo rí wọn lórí WhatsApp, tí mo rí fọ́tò àwọn òkè, mo gbá wọn ní blocking. Èmi ò ráyè òṣì, mi ò ráyè òṣì. After how many years? After how many years? Àwọn tó tiẹ̀ tí ì bá mi sọ̀rọ̀ for ages, tó yẹ pé àríra wa ju gbà tá lọ sí last iléyá lọ. So nítorí orí fídíò mi, o fẹ́ wá pè mí pé o kí ẹ̀ nìyẹn. O fẹ́ wá pè mí pé kí ni? Pé o kí ẹ̀ pé káwọn àrọ́mọdọ́mọ mi, àwọn àrọ́mọdọ́mọ mi bó ṣe dàpọ̀ mọ́ àrọ́mọdọ́mọ tiẹ̀, kò wá ṣàlàyé. Friday Chukwudi, mo kí yín o. Ààrẹ àkókò, mo kí yín. Bàbá mi Ifátókẹ́, mo kí yín. Àwọn tí wọn ò tí ì bá mi sọ̀rọ̀ ju wípé ìjọ́ tí mo rí wọn gbẹ̀yìn ní ìjọ́ ta lọ sí last iléyàsẹ̀, mo tún tún sọ, àwọn extended family, àwọn ọmọ tí grandpa mi bí pẹ̀lú last wife, àwọn ọmọ tó jẹ́ wípé bóyá third to the last born, èmi àti wọn jọ jẹ́gbẹ́ ni. Wọ́n wá write mi. Wọ́n wá write mi. Fún kíni? Kí kíni lè bá ṣe kíni? Torí decision mi. Èmi fẹ́ kí, àbí mo ti sọ fún, mo sọ fọ́kọ mi láàárọ̀ ìgbà tí mo rí pé wọ́n cancel flight yẹn pé àbí àbátọ̀dọ̀ àwọn Saudi Arabia ni Quran mi ti ń bọ̀ ni, because mo fura sí kinní tá à ń sọ yìí. Amazon ló pé jù, ìjọ ó pẹ́ jù, ọjọ́ 2, ọjọ́ 3 ni. Adéfúwàpẹ́, mo kí yín. So eléyìí tí mo ti order Quran yìí nìsín, tá a bá máa kà á ní míní méjì, ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan, mi ì tí ì rí Quran mi gbà. Ṣé mi ò ní sọ fún àwọn Saudi Arabia pé kán bá mi dá €10 mi àbí €12 mi, kán bá mi dá padà? Torí lè tán ti ń cancel flight. Ṣùgbọ́n ọkọ mi wá rán mi létí pé rárá o, kì í ṣe Saudi Arabia ló ń print Quran, pé àwọn Chinese ni, àwọn China ni, wọn tún lè print Quran nílé Allah. Ẹ rí pé tí wọ́n bá ti gbé Quran yẹn dé báyìí, mo fẹ́ wò, máa wá rí ibi tí wọ́n ti print ẹ pé produced by kìnnì kan. Ìyẹn mo fẹ́ kẹ́ ka, mo fẹ́ kẹ́ ka ibẹ̀ yẹn pé produced by, manufactured by. Ọ̀rọ̀ Allah, ṣó yẹ kéèyàn máa manufacture ẹ̀? Ibi tá a ti jọ ní issue pẹ̀lú ara wa ni. Wọ́n dá yín padà, wọ́n ní kẹ́ kó òórùn yín lọ. It's a big slap. Ẹ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti ń ṣe business yìí tipẹ́tipẹ́. Akéwùgbà Gold wà ń bẹ̀. Kí ló kẹ́bẹ̀ mọ́ wọn lọ́wọ́? Tí wọn bá tiẹ̀ respect anything, ó yẹ kán respect gbogbo ìgbésí ayé yín tẹ́ ti fi sìn wọ́n for ages. Tẹ́ ti ń sìn wọ́n. Yes, don't worry, Nurudeen, jẹ́ kí Quran mi dé. Tí Quran mi bá ti dé, àárí ibi tí wọ́n ti print ẹ̀. Tó bá jẹ́ Saudi Arabia, fine, kudos to them. But tó bá ń ṣe Saudi Arabia, wàá gbọ́ jágbajàgba ọ̀rọ̀ tó fi jẹ́ tojúbọlé ẹran ọ̀yà Nuru, ìjọ yẹn ló máa gbọ́ history life yẹn. So ẹ jẹ́ kí n bọ́ sí Adékúnlé Junior, bàbá ìyá mi àǹtí Magí, mo kí yín o. Ẹ máa ní mo ti dá yín mọ̀ lórí app yìí, mo dá yín mọ̀, ẹ̀yin ni Magí Magí. Ó yá, kí ni àáfàá Yunusa ṣe fún yín? Ẹ jẹ́ ká tún lọ gbọ́ yẹn. Àáfàá Yunusa, òun ló ra Quran. Ó kán sọ́jà, ó ra Quran, ó rọpọ́n ọ̀fà, ó ra Bíbélì, ó dẹ̀ dáná sun mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ jẹ́ ká gbọ́.
Gbogbo ẹlẹ́sìn àbáláyé pátápátá níbi alágbàáyé. Mo kí gbogbo mùsùlùmí àgbáyé pátá. Mo dẹ̀ kí gbogbo ẹlẹ́sìn àbáláyé pátápátá níbi alágbàáyé. Mo kí Kìrìsìtẹ́nì gbogbo àgbáyé pátá. Mo fẹ́ kẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́ àlàyé mi. Àánú Ọlọ́run ní fi gbogbo yín lẹ̀ ibikíbi tẹ́ bá wà.
Ẹ má bínú pé jẹ́ inú igbó, kọ̀ wáyé kí n ṣe fídíò inú igbó bí tọ́ka mi mọ̀ ni. Mo wà ní Ìlọrin mo ti bá yín sọ̀rọ̀ báyìí ní oko olówó. Nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé mo sọ̀rọ̀ níjó ní, mo ní mo bẹ̀ mùsùlùmí, mo bẹ̀ Kìrìsìtẹ́nì, mo bẹ̀ babaláwo pẹ̀lú nǹkan tí mo dáwọ́ pé Ọlọ́run rí àníyàn mi tí mo fi ṣe nǹkan báyìí. Bàbá mi tún wá jáde sọ̀rọ̀, bàbá mi kọ́ máa dùn kọ́rọ̀ bá mi ṣe dára fún wọn láyé àtàlùkìámà. Mo pọ́n Ọlọ́run lé ní ara wọn ga púpọ̀ torí pé ẹni tó máa bí ní ire á ní bọ̀wọ̀ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀, àti tó bá tún jù yàn lọ, á jù mí lọ. Mo dẹ̀ rí àpọ́nlé Ọlọ́run lára wọn. Mo dẹ̀ dá wọn lómo jáde síta náà. Mo ṣe fídíò bá ṣe ní kí n ṣe náà pátá pé láti bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ yín ò rí bẹ́ẹ̀ o, kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní tòótọ́. Tí mo wá sọ fún yín pé ẹ̀sìn mẹ́ta ni mò ń ṣe, bẹ́ẹ̀ ló ṣe rí. Kò síbi tá pè mí sí àbí ibi tí mi ò ní lọ, torí mi ò mọ ibi tọ́lọ́run wà ní ẹ̀sìn mẹ́ẹ̀ta. Ibi tí mo wá lọ kọ́ òun, àwọn èèyàn wá ń pè mí lọ́tùn lósì, láwọn tó fẹ́ràn lára mi pé kí n jáde síta, kí n ṣe fídíò, kí n dákun, kí n máa bẹ gbogbo mùsùlùmí àgbáyé pátá, pé kí n dákun pé a fẹ́ gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ lórí kíni kò yé mi. Ibi tí mo lọ gan-an, ìgbésẹ̀ lórí kíni èyí tí mo ṣe ń jò ní gan-an, Ọlọ́run ti rí àníyàn mi. Ẹ̀yin kọ́ lẹ foríjì mi, Ọlọ́run ní foríjì mi. Ẹ wá sọ ìgbà mo ti bẹ̀rẹ̀ tí mo ti wá sọ̀rọ̀ yẹn, ẹ sọ nìkan nínú Kìrìsìtẹ́nì, babaláwo, mùsùlùmí tí mo ti bú, tí mo dákọ̀, tí mo bú rí, tí mo sọ pé òrìrì ò pé gan rí. Ẹ dákọ̀ ẹnìkan jọ mo ti ń sọ̀rọ̀. Mo ṣàlàyé ọ̀rọ̀ yìí pé bí àtúnṣe náà la fi ṣe. Ẹ̀yin wá kọ́ lẹ ní Quran, ẹ̀yin kọ́ lẹ ní Bible, ẹ̀yin kọ́ lẹ lọ́pọ̀n afá. Di sí mò ń sọ̀rọ̀ yìí, Kìrìsìtẹ́nì ọ̀kan ìyẹn rí kọ́ sọ̀rọ̀ jáde láti fi sọ̀rọ̀ against pé mo sọ Bible kankan ná, ìyẹn tí ìrẹ́dọ̀ Ọlọ́run kankan náà Kìrìsìtẹ́nì. Ànẹ́yìn àwọn àáfàá kọ̀ọ̀kan tí mo rí bí àáfàá àwọn mẹ́ta kan tí mo mọ̀, bàbá mi kọ́ mọ̀dún náà jẹ́ kan bẹ̀, èmi àti wọn náà àtúnjọ sọ̀rọ̀ lónìí yìí. Mo dẹ̀ sọ pé kò sí irú ìṣòro láyé tó lè mú mi kúrò ní mùsùlùmí. Mùsùlùmí dẹ̀ ní mí dòní dọ̀lá, ẹnìkan kò lè wàásù rẹ̀ fún mi, torí pé àníyàn mi náà lẹ̀sìn mi lọ́kàn mi wà. Mi ò kóra ẹ̀yìn kórìíra ẹ̀sìn kankan. Ní tèmi ń jó yọ ọmọ aráyé ni pé àní ọmọ kọ̀ndẹ́mù ẹ̀sìn kankan pé ibì kan lọ́lọ́run wà, nǹkan kan báyìí lọ́lọ́run wà. Ó kẹta pé Kùránì tákẹ́ Báíbù nìkan máa wá súnná àtọ̀pọ̀n afá sínú mùsùlùmí ọmọ ọdún ni pé àwọn ṣẹ̀sìn yìí ná. Àbáwọn Kìrìsìtẹ́nì tí ó sọ̀rọ̀ ṣé kò dùn wọ́n ni? Á fi mílẹ̀ fọlọ́ọ̀ ni torí kìí sí ìwé àwọn. Abaláwo kan jáde níjọ́ kan sọ̀rọ̀ pé ọpọ́n afá tí mo sun, ó ní mo lọ rà ni wọn ò tí ì wẹ̀. Ó rọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ ni. Ìjáde mi ni ọ̀wá yé mi kí n máa jáde kí n máa bẹ gbogbo mùsùlùmí. Àfẹ́ wa gbé mi fún kíni? Àfẹ́ pè mí lẹ́jọ́ fún kíni? Kíni mo dáwò? Kíni mo ṣe? Tá mo bú? Kíni mo ṣe? Nígbà àwọn babaláwo ò gbá mi kí mọ́, Kìrìsìtẹ́nì ọ̀wá mi kí mọ́, tálẹ̀yìn kan wá yín kẹsì ọpẹ́ ìjàjẹ́ ẹ̀sìn pé kìí ṣe sórí ẹ̀sìn. Ṣé wàá ń gbìjọ Ọlọ́run ni? Àbí ẹ fi mílẹ̀ fọ̀ pẹ̀lú Ọlọ́run mi? Torí jáde òye mi ló jẹ́ máa béèrè lọ́wọ́ gbọmọ aráyé pé kó torí kò yé mi rárá rárá.
Kò lè yé yín.
Gbogbo àwọn àbá àlùbáríkà.
Àáfàá Yínúsà, ẹ bọ́ bí tẹ bá wà lórí agbàgbé, ẹni tó bá mọ̀ yín kó bá mi gbé fún yín. Kò lè tètè yé yín torí wípé gbogbo ìgbà tẹ́ ti pass through Islam, ẹ ẹ̀ tí ì rí irú challenging moment báyìí. Kò jẹ́ kẹ́ ẹ tètè rí the real Islam. Kò kí ń tètè yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó dìgbà tí real kí ló ti ń porúkọ ẹ̀, realization àbí nǹkan kan bá dawn on them, tí ó bá tó bá dórí ojú pápá, tí iná bá jó dé ju pápá àbí bá dórí kókó àbí bá lọ ṣe máa ń pè, ìgbà yẹn lèèyàn ṣe máa wò pé ẹ́ẹ́, so àṣé tìmìtìmù kẹ́gbin dàánú òun ni ọ̀rọ̀ tá òun ni Islam yìí. Ẹni kò yé yín, ó ti ń yé yín náà nìyẹn. Bó ṣe ń padà yé gbogbo everybody náà nìyẹn díẹ̀díẹ̀. Bàbá mi, ìyá mi Olúwakẹ́mi làwà, mo kí yín. Ààyè mi, mo ti mọ ẹni yẹn bọ̀, mo ti gbàgbé. Ẹ má jẹ́ kí n gbàgbé nǹkan tí mo ń sọ. Bàbá mi Olúmídé Àìnà, mo kí yín. Ẹ jọ̀ọ́, yé mi lórí Clubhouse, mo mọ̀ pé yín ni o. Mo ti gbàgbé orúkọ yín lórí Clubhouse ṣá, but ẹ má bínú. Now, kò kí ń tètè yé kò bí kò ṣe tètè yé gbogbo wa nìyẹn. Ohun tí gbà tó dọ́nà náà pé sóò tìmùtìmù kẹ́gbìn dànù òun ní Islam. Wọ́n máa ń hide the true nature of Islam.
Ó dìgbà tí times like this bá ti dé, they will now bring out the evil tó wà nínú ẹ̀. Most of àwọn tẹ́ jọ ń jẹ́ mùsùlùmí, tẹ́ rò wípé you are on the same level, pé the same way tó ṣe gbé Islam sọ́kàn ni ìwọ náà ṣe gbé Islam sọ́kàn, you are far from the truth. Kò rí bẹ́ẹ̀. I beg to differ. Most of àwọn Islamic person tó yẹ pé wọ́n máa ń bọ́ síta pé àwọn wà peaceful, wípé ah, nǹkan tó ń ṣẹlẹ̀ síta ní Ọlọ́run yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀, kíníkan kíníkan. Don't be, báwo lọ ṣe máa ń pè é, má jẹ́ kán fi dúdú pe funfun fún yín o, kán má fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde o. People like, mo mọ nǹkan tí mò ń sọ, people like Akeugba Gold. Akeugba Gold is only trying to do that violence in another form. Ẹ mọ àwọn ejò paramọ́lẹ̀ débi wípé paramọ́lẹ̀ máa ṣe kí ni, ó máa fi ẹ̀lẹ̀ jà ni, kò ní dàbí ọ̀ká. Ọ̀ká tó jẹ́ wípé tó bá máa rí ọ̀ká báyìí, ó ti máa bínú tán, gbogbo orí ẹ̀ ti máa dìde, wàá ti mọ̀ pé ah, ikú rèé. But paramọ́lẹ̀ kò ní ever show ẹ pé inú ń bí òun rárá tó máa fi pa ẹ́. Bẹ́ẹ̀ ni Akeugba Gold ṣe rí. But èèyàn tó bá lu ọpọlọ ẹ̀ dáadáa nínú àwọn ọ̀rọ̀ Akeugba Gold, ẹ̀ mọ̀ wípé he is not better than these people. He is just trying as much as possible to keep his claws. Claws Akeugba Gold, when you listen to him as an intellectual person, the words that come out from his mouth, you can bring, you know, you can reason with it láti bring out àwọn fact jáde nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ wípé this person is not, is even more deadlier than them. Àwọn tó gbé Tani Olohun lọ sí court is deadlier than them. Trust me. Ṣe rí ètò ẹ̀ tí mo cut short short yẹn sórí social media yẹn, mo sì máa wá analyse ẹ̀, mo máa play ẹ̀ live, máa wá máa analyse ẹ̀ fún yín. Akeugba Gold is not better than them. He's even worse than them. He is not doing anything but trying to tell them pé ah, tẹ bá ṣe ní gìràgìrà báyìí, ah, ní ráwọn ará bíi mú ẹjẹ́ á lọ báyìí. Ṣé wá rí the good side of it ni wípé they are too divided even to listen to his own side, in his own point of view. Ìyẹn ni ó fi dá fún àwa. They are too divided. Chaos tó wà láàárín wọn, òun ni benefit ti àwa báyìí. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, tó bá gbọ́ràn sí Akeugba. But ẹ jẹ́ kí n sọ kí ni, you know why I'm saying it on social media? Because wọ́n ti wà irredeemable. Wọn ò lè redeem ara wọn mọ́. If not, I wouldn't have said it on social media. Maybe they might have, maybe in the nearest future, wọ́n máa gbé fídíò mi lọ sáàrin wọn, wọ́n máa bisect, wọ́n máa analyse, wọ́n máa come láti jókòó láti bára wọn on a level kan, wá level ground fúnra wọn láti ṣàtúnṣe láàrin ara wọn. But ààyè yẹn ò sí mọ́. Torí ẹ̀ mo ṣe ń sọ lórí social media. Òun advice wọn wípé tẹ́ bá ṣe báyìí, ẹ ní ráwọn ará bíi mú, ẹ jẹ́ ká ṣe báyìí. Àwọn afọ̀yàyà bá yí ẹni jẹ́, àwọn àfikúnlẹ̀ gbáre ẹni dànù. Àwọn ni èèyàn bíi Akeugba Gold. Àwọn tó ń rẹ́rìn sí èèyàn tó jẹ́ pé nínú wọn bó ṣe máa pa ẹ́, tó ṣe máa sọ ẹ́ di ojú kejì, tó máa sọ ilé ayé ẹ, tó máa sọ báyìí, tó máa dojú dé, tí ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ ò ní yí ẹ mọ́. Àwọn èèyàn bíi Akeugba Gold ni. Wọ́n wà more deadly. Ṣorírú èmi báyìí tí máa bọ́ síta lórí social media, tí máa sọ àwọn ọ̀rọ̀ yẹn bó ṣe wà nínú mi, mo máa pour it out. O máa ń rò pé irú wa dangerous. Tó bá fi ìyẹn ṣe, tó bá rí the real danger, ó máa pa ẹ́ báyìí ni. Bí ìgbà tí èèyàn bá pa eṣinṣin. Wàá mọ̀ pé irú àwa yìí, ó yẹ kó súnmọ́rú wa Tó jẹ́ pé tá a bá bínú, a máa bọ́ sórí social media, à sọ tinú wa. But àwọn tó máa yẹ pé nínú wọn ṣe rí, the good side is that kò sí bí Akéwùgbà Gold ṣe fẹ́, kò sí bó ṣe fẹ́ hold ẹ̀ in tó, nature of Islam kò lè jẹ́, because nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ náà lẹ ti máa pinpoint irú èèyàn tó jẹ́, irú àwọn ọ̀rọ̀ ẹ̀ kò. Is not good at pretending. For àwọn tó bá lu ọpọlọ wọn tó bá ń gbọ́ ọ̀rọ̀ Akéwùgbà Gold, it's not good at pretending. It's not somebody like us la máa gbọ́ ọ̀rọ̀ Akéwùgbà Gold la máa sọ pé I were moved, ká máa sọ wípé, "Oh, if all Muslims are like this man, oh, I would have been a Muslim." If all Muslims are like that man and now you are a Muslim because of that kind of a man, then you are walking into a trap, a death one at that. So Baba Yinusa, you have thought Islam is a peaceful religion from ìgbà tẹ́ ẹ ti mọ̀ pé Islamic person ni. But now you are seeing reality. Reality is setting. It's not what you think it is. Ẹ̀yin bọ́ síta lórí social media. Ọjọ́ wo mo sì sọ ńlẹ̀ yìí wípé má jẹ́ ń tàn ẹ́ o, ọpọ́n ọfà torí tí bàbá Yunusa, bàbá tí wọ́n ní wọ́n dáná sun kínní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọpọ́n ọfà tí wọ́n ò tí ì ṣe anything sí ni o. Erin bó ṣe tóbi tó yẹn, tó bá dánwò, ewu ẹ̀ á lọ, á mọ̀ wípé wọn kì í ṣerú ẹ̀. Wá rò pé nítorí gbogbo ọpọ́n ọfà bọ́ síta, ìwọ náà lọ gbé ti family yẹn bọ́ síta, á jẹyún ẹ̀ ń ṣù. So ibẹ̀ yẹn gan ló yẹ kẹ́ ẹ ti fi rí the truth wípé èèyàn bọ́ síta is owning up to it wípé lóòótọ́ ọpọ́n ọfà tóun gbé lọ lóòótọ́ tuntun tuntun tí wọn ò tí ì wẹ̀, tí nǹkan kan ò tí ì kàn, tí wọn kò tí ì ṣáwó, òun lòun dáná sun. Ẹ rí wípé àwọn babaláwo ò bàjá, kó tiẹ̀ jẹ́ ìtàn ti wẹ̀ gan, kó jẹ́ ìtàn ti wẹ̀, bàbá Yunusa, kó jẹ́ ìtí wọn tó ti ṣàwo, kó jẹ́ ti àwọn family heritage yín, àwọn babaláwo kàn mọ́ rẹ́rìn ni, because wọ́n mọ̀ wípé ẹ ti yìnbọn fúnra yín lẹ́sẹ̀. Kò sẹ́ni tó máa bá yín dù. Ṣó ti yé yín, bàbá Yunusa? Ibẹ̀ yẹn lẹ máa fi mọ̀ wípé òdodo ni ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà. Ẹ rí wípé bàbá yìí sọ nǹkan kan pé bó tilẹ̀ wù pé Bíbélì tóun dáná sun ó ń dun àwọn Kìrìsìtẹ́nì, ó ní ṣùgbọ́n wọn ò takú òun, ṣùgbọ́n wọ́n wá ní kóun wá bẹ gbogbo mùsùlùmí àgbáyé kán má bàa wá gbé òun. Ó ní kí lòun ṣe? Òun ṣàfi kíní yẹn, òun ṣàfi pass message ni. Ó ṣe dológun gbígbé. Ó lóun ò lè bẹ̀bẹ̀, ó lóun ò ní anybody láti bẹ̀. Ó ní tẹ́ bá wá gbé òun, ó lógun ogun ńlá òun lè pè fún yẹn. Tí nǹkan kan yín tí kò bá kí ń ṣe fake, you don't have to defend it as if your life depends on it. Torí ẹ ti rí wípé ọ̀nà ìjẹ́ ọ̀nà imú tí ń dí lọ rèé, ìyẹn lẹ fẹ́ fi fẹ̀mí yín dí. Ẹ̀yin ń bínú wípé wọ́n ń dáná sun Quran. Ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà plus àwọn tó kọ́ mi ní kéwú, gbogbo tí ń jẹ́ àfáà pátápátá àtàwọn tẹ́ ẹ ṣẹ̀ kọ́ ní ọ̀nà bára yín, ẹ̀yin àfáà pátápátá tó fi mọ́ oníwàásí àgbáyé Muideen Sheikh Muideen Ajani Bello, ẹ̀ ń bínú pé wọ́n sun Quran. Ìbéèrè mi ni wípé ní àtètèkọ́ṣe, kí ló dé tẹ́ ẹ fi parọ́ fún wa wípé tí wọ́n bá dáná sun Quran kò lè jóná? Ṣebí tó bá sọ̀rọ̀ fún mi, Tí n bá ní mind láti ṣe pé mo fẹ́ sojú abẹ́ ń kò, mo fẹ́ mójú ajé kò ní sọ, it is my own choice. Mo fẹ́ ṣèwádìí yẹn délẹ̀délẹ̀. Bá ṣe ń sọ wípé, bẹ́mi ṣe ń sọ nísìnyí wípé téèyàn bá dáná sun ọpọ́n ọfá tó lọ rà lọ́dọ̀ àwọn lẹ́kulẹ́ja tó, kò sí nǹkan kan tó máa ṣe nítorí pé ọpọ́n ọfá lásán ni, wooden kinní lásán ni. But èyí tó ti ṣàwo tó jẹ́ family lineage tó bá try ẹ̀ wò, wọ́n gan máa mọ̀ wípé ìgbésí ayé yìí ó ní kọ̀rọ̀, ó ní gbangba. Tí ìwọ bá fẹ́ wá doubt ẹ̀, it is left to you. Kindly go to your family. Ṣó ti yé ẹ? Your family house. Tó bá mọ̀ pé ìdílé onífá ló ti wá, you are free láti ṣe research ẹ, láti ṣe practice, practical. Téèyàn bá ṣe theory, ó máa wá practical ṣe ń jọkàn. Torí tó o bá ṣe practical, o ò lè good, o ò lè di professor. Báwo ló ṣe máa di professor? Àti dáná sun Quran, àti rí wípé kò sí nǹkan kan tálà ò ṣe sí. Àti rí wípé àwọn ẹrú Allah nìkan ni ò ní jẹ́ àgbádùn. Àwọn tí wọ́n fi ń ṣe business, tí wọ́n ń wò pé kọ́nà jẹ àwọn má dì í, àwọn nìkan ló máa léèyàn pa. Wọn ò sì níbi méjì tí wọ́n ti yàn mọ́, òkè kúra náà ni. Ibẹ̀ ni wọ́n fi ń threaten everybody. Ibi tá arágbára Islam mọ́ náà nìyẹn, òkè kúra. Tàbá gba ọmú, ó ṣẹ̀wọ̀n kú ni. Tàbá gba ọmú, á pa ọ ni. Tàbá gba ọmú, ó sórí ibú ni. Tàbá gba ọmú, á lé ọ̀pá ni. Tàbá gba ọmú, ó ṣòfò dànù ni. Tàbá gba ọmú, ìgbẹ̀yìn ayé rẹ̀ ò ní dáa. Á bẹ orí rẹ̀ ni, á lẹ̀ kó pa ọ ni. Ikú oró ló kù. Ibi tí agbára tiwọn, ibi tí spirituality àwọn, ibi tí wọ́n ti ń defend ẹ̀ nìyẹn. They defend it physically. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n ìwọ tó o bá ti sọ wípé yes, òrìṣà ìdílé ẹ ò fẹ́ dáná sun, kò fi ṣe example, kò bá a fi ṣe practical, àwa náà a máa wò ó. Ojú kí ló wà fún? Ìran wíwò, sightseeing. Àwa náà fojú lóúnjẹ bó síta lórí social media, jọ bá ń dáná sun, bá ń dáná sun, kó wá wò bóyá á gé ẹ jẹ, àbá tiẹ̀ mọ́lé, àbá ṣègbà sí nǹkan kan tá a fi ọ́ sí. Ṣùgbọ́n lákúlì jàlá ìlú Allah gan á mọ̀ wípé òun kó bá ìgbésí ayé ẹ̀. Kò sọ̀rọ̀ pé threatening bẹ́ẹ̀. You can try it. Kò sí babaláwo tó máa mú ẹ, kò sí olóríṣà tó máa mú ẹ, kò sí kinní kan tó máa lé ẹ kiri. Ṣáà ti nǹkan, be truth to yourself and jẹ́ kó jẹ́ authentic. That is it. At least ìgbà tí àáfàá yẹn máa gbé big Quran tí wọ́n ti hun èdè àràbù sí, òun ló dáná sun. Wọ́n ti wá ń threaten àáfàá Yunisa nísìn pé táwọn bá mú ẹ̀wọ̀n ẹ̀, ó máa gùn ju tọ̀bọ̀ lọ. Ìyẹn òun sì ti sọ fún yín wípé tẹ́ ẹ bá gbé òun, ogun ogun lẹ fọwọ́ yín fà yẹn. Ó máa ju ti Palestine àbí kí ló ń porúkọ ẹ̀ àti báwo ló ṣe ń porúkọ àwọn wo ló ń bára wọn jà, Saudi Arabia, báwo ló ṣe Israel àti ẹwọ ẹ̀jẹ̀ bá mi rántí orúkọ àwọn ìlú yẹn. Nǹkan tó ń ṣe yín tí kò bá bá yín kanlẹ̀, ẹ̀yin mùsùlùmí, kò lè sí lẹ́yìn yín. Nǹkan tó ń ṣe yín, ẹ̀yin gan fúnra ara yín, ẹ̀ tí ì mọ ibi tẹ́gba ti ń wá, ẹ kàn mọ̀ pọ́n náà yẹn ni. Ṣùgbọ́n ẹ̀ tí ì ready àti sọ fún gbogbo ìgbésí ayé pé wọ́n nà yín. Ẹ̀yin náà dẹ̀ ń feel ẹ̀ pé ẹgba yẹn ń kàn yín. Ṣùgbọ́n ẹ fẹ́ máa pretend, ẹ fẹ́ máa mú mọ́ra. Ó dàbí ìgbà kan tó jẹ́ pé ìgbà tá a wà ní kékeré, Gaza àbí báwo ló ṣe ń pè é, ṣeun bàbá mi Adédìran àti Israel. Ó dàbí ìgbà tá a wà ní kékeré tó jẹ́ pé tán bá mú ẹgba sókè bá tán bá ń nà wá, táwa náà bá fẹ́ ṣe stronger, tí ẹgba yẹn bá kàn ẹ́ níbi tí ò yẹ kó ti kàn ẹ́, ó kígbe, Gbogbo ayé, Hamas àti Israel. Ẹ ṣeun, bàbá mi Ọláìlú. Of course I'm making points, bàbá mi Taiwo Ìdòwú. That's it. That is the fact. But you see it, when somebody is making points, people that are not ready to listen, they just block their head. Àwọn kan wà tó jẹ́ wípé they don't want to listen to what you're saying. The moment you open that mouth, they lock their brain. Ó máa ṣẹlẹ̀ sí mi náà dáadáa. Tó bá ti ń sọ nǹkan tí mi ò fẹ́ gbọ́ yẹn, the reason to the moment tó ti bẹ̀rẹ̀, tó ti lanu, tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, máa ti lock gbogbo listening kinní mi yẹn, máa ti lock ẹ̀. Tó bá máa fi sọ̀rọ̀ délẹ̀ báyìí, wàá rí pé irú ló máa máa wí, èmi máa máa wíru. So I know how it feels. I know what you are doing. There are so many people tó jẹ́ wípé wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ń gbọ́ àwọn ètò wa, tí wọ́n ti bú mi, bú mi, bú mi, bú mi, bó bá yá fúnra wọn náà ló máa comment pé, "Ah, I will not insult you anymore." Mélòó mélòó oru wọn. Àwa náà ti insult àwọn kan tẹ́lẹ̀ ẹ́n nígbà tá a wà ní kékeré tó máa kọrin. Mọ́rí àbábíkú aláwàsálà, mọ́rí àbábíkú aláwàsálà, ẹ̀mí àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan, ẹ̀mí àwọlẹ̀ mọ́rí àbá àtẹ̀yìn àtànà bí ó jẹ̀ lẹ́ńkẹ́ lẹ́wọlé ọ̀la. Muhammed tó jẹ́ pé ìgbà tó máa kú gan kò fọwọ́ rọrí kú, ó jáporó kú ni. Òun ló máa mú mi wọlé ọ̀la. Ó tún náà nìkan tá a máa ń kọ́ nígbà yẹn. Àfáà mi ló kọ́ wa nígbà tá a wà ní Olúwa ló gbọ́n gbà yẹn. Báwo lọ ìkọrin yẹn náà? Tó bá dà láìra o, tó bá dà láìra, ànábì ni ó gbà mí gbọ̀kọ̀ mi. Tó bá dà láìra, ànábì ni ó gbà mí. Ah, àwa máa jó. Àṣé rádaràda là ń ṣe. Àṣòṣì là ń ṣe tá a mọ̀. Ànábì tó jẹ́ wípé ìgbésí ayé ẹ̀ báyìí kò sí ìsinmi. Tó fi kú láyé ẹ̀ kò ní ìsinmi. Òun ló máa gbà wá. Nígbà tí wọ́n yẹn pé poison, ìgbà tí wàhálà ẹ̀ fẹ́ pọ̀ jù, ìgbà tí ó ti ba ayé àwọn èèyàn jẹ́ púpọ̀ jù, àwọn èèyàn yẹn ò ní choice ju pé kó poison ẹ̀ lọ, pé kó ọmọ burúkú máa bá èkejì ẹ̀ lọ. Ṣé òun ló máa gbà mí tọkọ mi? Ẹ yà lọ jókòó. Ká bá ń bá yín sọ, á ti rí i la ṣe ń bá yín sọ. Kò sẹ́ni tó ṣe, àwọn tó ṣe Islam jù mí lọ, àwọn tó ready àti fi ọpọlọ orí wọn tó ready àti fi ìgbésí ayé wọn di nìyẹn. Èmi ò ready àti fi ìgbésí ayé mi di. Torí ẹ̀ ni Ọlọ́run Olódùmarè ṣe dá wa tó dá ọpọlọ orí wa ká lè fi ronú ni. Ká lè fi ronú ni. Kò dá wa pẹ̀lú ọpọlọ lórí pé ká má lè fi ronú. Ó dá wa wípé ọpọlọ tóun fún ẹ yìí o, fi ronú, tó bá tó stage tó yẹ kó o lò, use it. Use it. Nígbà táwa kékeré nígbà yẹn, grandma mi, ó máa gbogbo àwọn ọ̀rọ̀ Yorùbá pátápátá ni wọ́n ti fi sínú. Bàbá mi yẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Bàbá mi, ẹ fire on, ẹ má wulẹ̀ kí mi, ẹ fire on. Bàbá mi Usman wọn.
Orí ètò.
Ibẹ̀ náà ni mo wà.
Ah, ẹ má bínú o, mo fi tó bàbá àgbà yín, mi ò gbà, mi ò.
Wọ́n láwọn ò mọ̀. Nígbà yẹn, àìmọye orin tán ti fi dè wá mọ́lẹ̀, àìmọye ọ̀rọ̀ tí wọ́n ti fi dè wá mọ́lẹ̀, àìmọye wáàsí tí wọ́n ti fi dè wá mọ́lẹ̀. Nígbà yẹn, a máa ronú pé, ah, mi náà fẹ́ lọ sí àlìkìyámọ̀. Kò sí nǹkan méjì tí mò ń rò. Èmi náà fẹ́, mo fẹ́ rí bí àlìkìyámọ̀ ṣe máa rí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà míì téèyàn bá wà ní gbogbo nǹkan tó bá ń gbọ́, tó bá ń rò ó, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ó lè sùn nígbà míì tó fi lálàá. Kó máa rò wípé àwọn nǹkan tó rò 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 pé, you see, ṣé rí láti kó èèyàn ní ọpọlọ ẹrú, nobody tó lè kó ẹ ní ẹrú ọpọlọ without your consent. Ìwọ ló máa decide láti break yoke yẹn.
Ìwọ ló máa decide láti lo orí ẹ, ìwọ ló máa decide láti má lò ó ní àsìkò ìgbà tó yẹ kó lò ó. Ṣé wá rí gbogbo ọ̀rọ̀ táwa yìí ń sọ kékeré ni? Ẹ gbàgbé, ẹ má dá sí gbogbo ọ̀rọ̀ wa, ẹ má gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ̀yin mùsùlùmí fúnra yín, àwọn news tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn gan ti tó ní wáàsí fún yín lọ́tọ̀ wípé something is really wrong somewhere with that thing called Islam. Don't listen to us. All the news tó ń jáde lójoojúmọ́, ìyẹn gan lásán ti tó. Bàbá mi, ẹ má wọrí, ẹ lè pè mí padà. Ìyẹn gan lásán ó ti tó láti jẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀. It's not normal. It's not even happening lórí ilẹ̀ Yorùbá nìkan. Tó wáyé pé lórí ilẹ̀ Yorùbá nìkan, yes, it's happening worldwide. It's happening worldwide. Mo tún máa sọ kínní síbí ní alẹ́ yìí. 2015 ni mo rí, ni mo gbọ́ ohùn yẹn, torí mo ní gift gbóhùn, but it's been a while I've heard anything, wípé Third World War máa ṣẹlẹ̀ láti 2015, pé Third World War máa ṣẹlẹ̀. Ní gbogbo ìgbà yẹn, ogun Syria, gbogbo wọn bó ṣe bẹ̀rẹ̀ sí ní, gbogbo wọn bó ṣe bẹ̀rẹ̀ sí ní, bó ṣe di wípé díẹ̀díẹ̀ ó di Russia àti kínní, ó tún di, ó máa ṣẹlẹ̀. It's a gradual thing because ilé ayé yìí ó ti bàjẹ́ dé stage kan, ó need the great purge. And nínú àwọn instruments tí wọ́n fi ba ayé yìí jẹ́ dé level yìí, religion wà ń bẹ̀. Ṣé wá rí the ọ̀gá pátápátá pátápátá of them all is Islam tí wọ́n fi ba ayé yìí jẹ́. Mo jẹ́ nìkan tó máa ń ro oríṣiríṣi nǹkan. Gbà mí mo lè dá dúró, máa kọ́ máa rò pé, ah, bí mi ṣe wà ń bí nísìn tí mo fẹ́ jẹun, bí mo ṣe wà ń bí nísìn tí mo fẹ́ ṣe báyìí, àwọn kan máa wà ń bì kan tí wọ́n máa so wọ́n mọ́lẹ̀, pọ́n fẹ́ pa wọ́n, máa dúró de turn wọn máa ní. Àwọn kan wà tó yẹ pé inú prison ni wọ́n wà, tó yẹ pé wọ́n ti dájọ́ ikú fún wọn, wọn ò dẹ̀ ṣe nǹkan kan. Àwọn kan wà tó yẹ pé àjàalẹ̀ ni wọ́n wà, tó jẹ́ pé wọ́n wà nínú oyún, wọ́n fi wọ́n ṣe baby factory. Ṣé gbogbo ẹ̀ là ń wò nínú fíìmù? I'm serious. Third World War ó máa ṣẹlẹ̀ because this world, ṣẹ́rí, for people like me, ẹ̀yin lè má máa rò, for people like me, and I have like minds tí mo ti bá wọn sọ, inú wọn náà ní grandpa wà. This world, naturally, we need about revolution worldwide. Except you are a bad person, you will be comfortable with this mess tí ilé ayé yìí wà ń bẹ̀. We need great purge. We need recycling. We need to clean some things out. I'm tired of everything tí mò ń gbọ́, everything tí mò ń rí. I'm tired. Èèyàn bí tó jẹ́ kọ́ńkẹ́ níbí ló máa like ẹ̀ pé kó máa lọ bẹ́ẹ̀. Kò lè máa lọ bẹ́ẹ̀ náà, kò normal. There's always time for everything. Time to be born and time to die. Time to sow, time to reap. There's time for everything téèyàn bá ń ṣe nígbèsí ayé. Àkókò ìgbà kan ní Islam jẹ wọnú every nooks and crannies ní ilẹ̀ wa. And wọ́n ti jẹ́ àwùsù be like àwùsù àwùsù be true. Wọ́n ti jẹ wọnú every nooks and crannies débi wípé àwọn gan ti wá ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run Olódùmarè. Àwọn ti ríra wọn bí ìgbà tó jẹ́ wípé kò sí ẹni tó lè mì wọ́n mọ́. Wọ́n wá ríra wọn bí ìgbà tó jẹ́ wípé kò má kàn ní wọ́n. Anything táwọn bá fẹ́ ṣe, àwọn máa ṣe ni. Àpàṣẹ wàhálà wọn. Ìgbà tí the highest and the most wicked trap òun ni Muslim Muslim ticket. Ìgbà tí kinní yẹn lọ yours truly fún wọn báyìí ni àwọn ti arrive, kò sẹ́ni tó lè. Wọn ò mọ̀ wípé Muslim Muslim ticket yẹn, grave Islam ni. Because ìgbà tí alágbára bá wá rí wípé yes, ó dà pé òun ti attain certain height kan, tóun ti wá ríra òun pé yes, kò sí nǹkan náà tó lè mi òun mọ́, ìgbà yẹn ni nǹkan kékeré báyìí ló máa yù ilẹ̀ yẹn. Wọ́n nǹkan kékeré báyìí á kàn yọ gẹ̀ẹ́rẹ̀gẹ̀ ni, á dẹ̀ ṣubú erin lákàtàbù ni. Bó ṣe tó ló ṣe máa balẹ̀. Bó ṣe tó. Torí ẹ̀ ló ṣe máa ń sọ wípé kò ń ṣe gbogbo ìjà lèèyàn ń jà, kò ń ṣe gbogbo inú lèèyàn ń bí. Eléyìí kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, mo fẹ́ wọn dànù. Eléyìí pariwo létí mi, mo fẹ́ wọn dànù. Ìgbà míì wà tó jẹ́ wípé eṣinṣin máa máa fò níbi ibi kórópọ̀n ọkùnrin nígbà míì. Tí ọkùnrin yẹn ò bá fi ọpọlọ rò ó, tó gbọ́wọ́ lé kinní tá à ń sọ yìí, tó gba lábàrá, ó máa máa pain yẹn máa máa kàn nínú ọpọlọ ni. Ẹ̀yin olóṣùká, ọ̀rọ̀ Tani Olohun ó dàbí eṣinṣin tó bà lé yín ní kórópọ̀n ni. Ẹ̀yin ò tiẹ̀ ronú pé kórópọ̀n yín ló bà lé. Ẹ gbá kórópọ̀n yín lábàrá ní straight. Because alágbára máa ń rò wípé òun tó láti ṣe anything anybody kò ní. Wọ́n ta ló bí anybody tó fẹ́ yẹ̀ lọ́wọ́ o? That is why they hit themselves without even realizing pé àwọn para wọn ni. That is why they hit when they want to hit their self, ó yẹ kán gbára wọn lábàrá ni, àáké lọ́lọ́ yọ, wọ́n ṣá kórópọ̀n wọn bọ́lẹ̀ ni. You now think it kò lè di the same mọ́. Ojú àpá Islam kò sẹ́ni máa sọ́ dojú ara mọ́, kò lè dàbí. Ẹ̀yin fúnra yín lẹ ṣara yín lọ́gbẹ́, ẹ̀yin fúnra yín lẹ tara yín lọ́fà. Nígbà tó ń bá yín sọ, nígbà tó wà lólérè ìfẹ́ mò ń bá yín sọ, ẹ má gbàgbé àwọn fídíò tí mo ti ṣe sí, mo ń sí yín gbẹ́rẹ́ pàkọ́, ṣùgbọ́n ọpọlọ yín ti kú. Tí Ọlọ́run Olódùmarè bá dé tó bá fẹ́ múyàn, ó máa ń kọ́kọ́ pa ẹni yẹn tíyetíye ní. Wọ́n máa bá ẹ sọ báyìí, wọ́n máa yírùn bí ẹni gbé kọ́lí ni. Téèyàn bá ń lọ kú, mo ti sọ fún yín tẹ́lẹ̀, ọjọ́ yẹn lára máa máa ya. Àwọn tó kí tẹ́lẹ̀ ó máa kí wọn, àwọn tí ò kí ń bá sọ̀rọ̀ yóò bá wọn sọ̀rọ̀, àwọn tó ó máa ṣe gúlégúlé gúlégúlé ní tí ó fi lọ kú irú ikú tó fẹ́ kú. Àwọn Mùsùlùmí, ẹ ṣeun bàbá mi, àwọn Mùsùlùmí ilẹ̀ káàárọ̀ òjìrì, for a very long time, one way or the other, with our forefathers, with our fathers, they have coexisted, existed with, peacefully. Although they are doing so many things tó wà irrational, àwọn èèyàn rí torí àsìkò láti rí kò tó. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọkọ láyà ni. Ọlọ́run má dalé wa rú. Ní ìgbà tí ìwọ àti ọkọ àti ìyàwó ẹ̀ tẹ́ bá jọ ń gbọ́ra yín yé, kò sí nǹkan tọkùnrin yẹn lè ṣe, ó máa máa wùn ẹ́ ni, ó máa máa lámójú kúrò ni. Kò sí nǹkan tí ìyàwó ẹ̀ lè ṣe, ó máa máa wùn ẹ́ ni, ó máa máa lámójú kúrò ni. O ò ní rí bá láṣejù. Ìwọ jẹ́ kí issue dé láàrin yín. Ah! Gbogbo èyí tó ti ṣe láti 20 million years ago yẹn, gbogbo ẹ̀ ló máa máa ronú, ló máa wò pé àbájọ náà, bẹ́ẹ̀ náà ló ṣe báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe báyìí, àṣọ olórí burúkú lẹ́ni, àṣọ olófò, gbogbo kíní yẹn tiẹ̀ máa wá pín báyìí. Let's put an end to it. Ìgbà yẹn ni divorce máa dé nínú wedding. Ọlọ́run má dalé wa rú. Àkísà tó ti dágbére fáàtàn nìyẹn.
Ẹ̀yin Mùsùlùmí, àwọn wo ló ń ṣe fashion designer láàrin yín? Wọn ò lè rí so mọ́. Ó ti bọ́. Òkété yín gbàgbé ìbòsí. Alágbára tó lágbára jù láyé yìí gan ó máa ń fi ìṣọ́ra sí i. Ẹ gbọ́ pé wọ́n sọ pé ìfura lòògùn àgbà ni. Ṣé rí, kí n má sọ̀rọ̀ púpọ̀ jù, kí n má sọ̀rọ̀ púpọ̀ jù. Eléyìí tá à ń wò yìí, ó sì mọ níwọ̀n. Tí n bá ń sọ̀rọ̀ kò kì í yé ọ̀pọ̀lọpọ̀ yẹn. Ó mọ níwọ̀n. Ó sì máa ṣẹlẹ̀ tẹ́mi yín máa kọ̀. Ẹ lọ kọ déètì ní síbẹ̀ kẹ́ kọ orúkọ mi tì lẹ́gbẹ̀ẹ́. Pé mi sọ bẹ́ẹ̀ wípé ó máa ṣẹlẹ̀, ẹ̀mí yín máa kọ̀. Àwọn bàbá yín nínú Islam, wọ́n rò wípé ó ti worse jù fáyé wọn nísìn. Wọn ò tí ì rí nǹkan kan. Ẹlòmíì máa paná pè, á kú pí dànù nínú yín. Ẹlòmíì nínú yín ọmọdé kékeré ni, kò tí ì bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ó máa paná pì, á kú pì. Torí ẹ tí ì mọ anything. Ẹ tí ì rí anything. Tí n bá ń bá yín sọ, tí gbogbo àwọn akẹgbẹ́ mi bá ń bá yín sọ, kò lè yé yín. Torí ìgbà tó yẹ kó fi yé yín, orí tó yẹ kó fi yé yín, wọ́n ti dí pa. Wọ́n mú padlock, wọ́n ṣan mọ́. Ó dijọ́ iwájú. Nígbà tí ẹ jẹ́ á gbọ́ nǹkan tẹ́ni yìí fẹ́ sọ. Hello.
Hello ma.
Hello, ẹ káalẹ́.
Ẹ̀ka sórí ètò lẹ́wà ma.
Of course. Ẹ bá wa dá sí.
Ẹ jọ̀ọ́, ṣé ọ̀gá mo fẹ́ dá sétò ni mo Mo ti ń wò wọ́n sùn wọ́n jí.
À ń gbọ́ yín.
Ẹ mọ́mì, ẹ mọ tó mo ti wà tí ẹ fẹ́ sọ ni pé ṣe rí, inú mi dùn pé ẹ bá ṣàkíyèsí, ẹ bá notice dáadáa, ẹ realize pé mo fẹ́ kẹ́ wo deeply ni o, ẹ realize pé ẹ̀sìn àwọn Islam yẹn ó dàbí cartel, ó dàbí setting, ó dàbí court. Tó bá ti wà ń bẹ̀ o, ó gba àṣírí wa, ó gbọ́dọ̀ sọ, tó bá ti tó a máa pa ẹ́ ni o. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Bí level tèmi ṣe rí ni, mo lè má sí pé bóyá mo bá wọn dá sí, but tẹ bá ń wo gbogbo ẹ̀, ẹ rí i pé kí ló dé tó ṣe jẹ́ pé tí wọ́n bá bọ́ àwọn mùsùlùmí àbí tí kòkó bá dà wá àti mùsùlùmí pọ̀, kàkà kan fi ìwọ ọmọlúwàbí yanjú ẹ̀, ọkọ bá ẹ lórí tá a bá fọwọ́ tún gbọ́mọ wí, àfọ̀sìfàmọ́ra, ó ti yé yín. Mùsùlùmí ò kì í ṣe bẹ́ẹ̀ pé à ń fọwọ́ tún gbọ́mọ wí, à ń fòsìfàmọ́ra, bí kò pààyàn, bí kò ṣàfẹ́ pààyàn.
Bó ṣe rí nìyẹn.
Ó ti yé.
Bẹ́sìn yẹn ṣe rí nìyẹn, àwa la àfúrà láti ilẹ̀.
Ìyá mi, ẹ wá mọ̀ nǹkan tí mo tún wá notice nínú ọ̀rọ̀ títa ni Ọlọ́run yẹn. Mo wá notice nǹkan méjì nsìn tí mo ti wò pé ah, Ọlọ́run tá à ń sìn yìí, ó ń exist tó tọ́ o. Ẹ wá mọ̀ tí kíní ẹ̀ ti yè mí lẹ́nu. Ẹ wo Ta ni Ọlọ́run. Ta ni Ọlọ́run ò jáde láti ìdílé Kìrìsìtẹ́nì àbí direct oníṣẹ̀ṣe, pé direct o, pé bàmí àti bàbá ìṣẹ̀ṣe lẹ́ṣẹ̀ o, òun á yapara sí ẹ̀sìn Islam. Inú Islam yẹn gangan lọ́lọ́dùmarè ilẹ̀ Yorùbá tiwa ó ti mú ọmọ yẹn jáde bóyá.
Bó ṣe mú gbogbo wa náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa náà inú Islam yẹn náà láti jáde.
Ìyá mi, ìyẹn ẹlẹ́gbẹ̀ẹ́ kan, àwọn èyí tí mo tiẹ̀ mọ̀, mo tún sọ yìí sí ìyẹn ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ tún wo ẹ̀gbọ́n yẹn, brother yẹn tó wà ní Amẹ́ríkà, máa ń gbàgbọ́ orúkọ ẹ̀, mo gbàgbọ́ orúkọ.
Ìgbìyànjú.
Ìgbìyànjú. Ẹ wò yẹn náà, ìṣe ẹ̀gbọ́n yẹn sọ pé àìkíní àwọn tó máa ń gé ṣòkòtò kúkúrú yẹn, máa ń gbàgbọ́ orúkọ wọn.
Tẹ̀blík.
Tẹ̀blík. Ẹ̀gbọ́n ẹ̀ tún sọ pé tẹ̀blík lòun. À, ìyá mi, ṣẹ́rí
Àwọn oníṣòkòtò sofésofé.
Ṣẹ́rí Ọlọ́run tó ń bá wa gbé, Ọlọ́run tó ń bá wa gbé nílẹ̀ Yorùbá, Elédùmarè tó bá wa gbé, ó ń ṣiṣẹ́ àkọ́ tí mọ̀ pé ó ń ṣiṣẹ́ ni. Elédùmarè tí máa lọ tú gbogbo nǹkan gan, tó máa tú gbogbo nǹkan láti ìsàlẹ̀ ẹ pé ẹ̀sìn àwọn Islam yẹn, ẹ̀sìn wọn máa hàn bíi yeyeyeyeyeyeyeye, ẹ̀sìn wọn máa hàn gan, because ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn, business ni. Wọ́n fi ń jẹun ni.
Gbogbo ìwà jẹ́ business, wọ́n dàbí, ó wá dàbí secret cult, ó dàbí cartel. Ó ti yé yín? Tó bá ti lè wọ bẹ̀ báyìí, ó ti mọ secret wọn nìyẹn.
No going out.
Wàá wá sign pé ẹ wàá wá sign pé ò ní tú àṣírí wọn. Òun ni gbogbo àwọn people yẹn ṣe. Olórí burúkú làwọn Islam yẹn, àbálá olórí burúkú. Ẹ lọ wo gbogbo ibi tó bá ti, ok, ẹ wo ìyá kan wà lórí social media, má bínú, tẹ́wá bí ń sunkún, ah, Tinubu, ẹja tí wọ́n, ẹja tí wọ́n ni ara máa sọ́pà ya gbogbo yín ni, ebi máa nà ya yín pa ni. Ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ní làákàyè ni. A ní ká di ká má dìgbò, ká tẹ̀lé Yorùbá Nation. Ẹ̀yin olùsí wọn yìí, ẹ dìtẹ̀, ẹ dìtẹ̀.
Àwọn mùsùlùmí yẹn lọ sọ wípé kán má gbà pé ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ nation la fẹ́ lọ. Ìgbà wo la ní iṣẹ́ ẹlẹ́bọ nation wa àrúbọ.
Òun náà mò ń sọ pé wọ́n wá ń support Tinubu tó pé jẹ́ Islam. Mo ní ebi tí wọ́n ń ná àwọn ìyá wọn pàṣẹ àtàwọn àfa jàtijàti olóòórùn yẹn pẹ̀lú àwọn ìyá wọn àtàwọn àǹtí wọn, gbogbo wọn, ebi tí ń lù wọn pa, ó ti ń jáde. Tinubu àbẹ́sọ eléyìí o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, wọ́n wá tún wá ń jealous Sunday Igboho. Wọ́n jealous. Ẹ mọ nǹkan tó, ẹ mọ jealousy tó ń bá Ìgbòho fà. Ẹ jẹ́ sọ jealousy méjì. Number one, wọ́n bá Ìgbòho fà pé, ah, Kìrìsìtẹ́nì Kiriyó, wọ́n nífẹ̀ẹ́ Ìgbòho. Kò sí pé wọ́n nífẹ̀ẹ́ Ìgbòho, wọ́n like Ìgbòho. Àwọn mùsùlùmí játijàti wọ̀nyí, wọ́n nífẹ̀ẹ́ o, wọ́n nǹkan méjì ló ń bá jà sí.
Deborah Bankole, ẹ káàbọ̀.
Wọ́n rí pé oníṣẹ̀ṣe ni, wọ́n wò pé oníṣẹ̀ṣe, wọ́n tún wò pé Kìrìsìtẹ́nì. Wọ́n wá wò pé tá a bá gba Yorùbá Nation yẹn, àwọn ò ní rọ́wọ́ mú. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Sunday gbogbo èmi lẹ̀sìn, ó wò pé kílẹ̀ Yorùbá dáa, because before ẹ̀sìn Islam, before ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ká tó wá yọ̀ ṣẹ̀ṣẹ̀ kó bẹ́ẹ̀ gan, Yorùbá ni gbogbo wa, Yorùbá ni gbogbo wa. Tá a bá yọwọ́ pé àwọn ọmọ àlè ẹ̀ Fúlàní tó ti dún àwọn wèrè, àwọn Kwara jàtijàti yẹn lóyún, tó ti wá ń bí Yorùbá, kí ló ti pè, Yorùbá Fúlàní, àwọn Yorùbá Fúlàní tó wà ní Ìlọrin jàtijàti wọn yẹn tó dọ̀tí, tó ń rùn, tó lọ sí kí ló ti pè ẹ bí ẹ kóòtù lọ́jọ́ kí wọ́n dàbí ẹran yẹn. Tá a bá yọ wọn àwọn yẹn, tá a bá yọ sẹ́tì àwọn yẹn, nǹkan tó ń bí àwọn people yẹn nú nìyẹn. Wọ́n gbà á, Sunday Igboho tó dìde kó bá yín fa pé Kìrìsìtẹ́nì, ó ń fight fún ìran ẹ̀. Ẹ̀yin mùsùlùmí ṣe wá yọ lórí burúkú báyìí? Ẹ ṣe yọ lórí burúkú báyìí? Gbogbo ibi tó ọtún ṣẹ̀ mú bọ̀bọ̀ kan sí ìlú of recent tí ẹ lọ ń ká pátá, àáfàá tó lọ ń ká pátá.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Olórí burúkú làwọn mùsùlùmí yìí o, olórí burúkú ni wọ́n o.
Bó ṣe máa
Tẹ bá wo Facebook, ẹ máa ẹ copy ẹ page ẹ, kí ló ti pè, fídíò yẹn. Àáfàá ó lọ jí pátá, ó lọ jí pátá, tẹ̀síbí wà lẹ́rùn ẹ̀, wọ́n fẹ́ lù pa mo ní orí. Olórí burúkú làwọn mùsùlùmí.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Àwọn náà ni wọ́n ń ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n fi ń sọ ìlú orúkọ àwọn oníṣẹ̀ṣe, àwọn ni.
Ok, mummy, kí má ti máa kó má dà pé mo sọ̀rọ̀ dùn, mo tún fẹ́ pàkíyèsí sí kankan. Mummy, ẹ jẹ́ mọ̀ pé gbogbo ìgbà tí kidnapping ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ mọ̀ pé a tètè sọjí pé àṣà àwọn olórí burúkú ọmọ Ìlọrin játijàti lọ́kùnrin láìpẹ́ láwọn Fúlàní Ìlọrin lọ́n lọ sí gbogbo, lọ́n penetrate gbogbo ilẹ̀ Yorùbá, tó lọ́n kidnap àwọn bàbá wa, àwọn ìyá wa, gbogbo everybody. Àṣọ olórí burúkú àwọn ọmọ Ìlọrin yìí ní ṣá. Ìgbà tí ta lọ́lọ́run yẹn ṣe, mo ṣe wá rí wọn á já sí pé àṣẹ gbogbo kidnapping tó máa káwọn ìyá wa mọ́nú kó ó kẹwò, Fúlàní ò lè mọ bílẹ̀ Yorùbá ṣe rí. Àwọn olórí burúkú ọmọ Ìlọrin játijàti olórí.
Fúlàní náà ni wọ́n, Fúlàní náà ni, Fúlàní Ìlọrin, Fúlàní inú ilé ló ṣílẹ̀kùn Fúlàní fún Fúlàní ìta, bàbá mi.
Òun náà mò ń sọ pé àgbogbo bí Ìbàdàn ṣe tóbi tó yẹn, bí Ọ̀ṣun State tóbi tó, gbogbo àwọn Fúlàní Kwara State, Ìlọrin yẹn, àwọn ló ń fún gbogbo àwọn Fúlàní tó wá láti Nìjẹ́ yẹn, ló ń fún wọn lọ́wọ́ pé ẹgbà bí, ẹgbà bí, because ó ò lè wà nílùú kan kó mọ gbogbo mùlúngù ìlú.
Gbogbo nook and crannies, bẹ́ẹ̀ ni.
Yeah, so ìgbà tí Tani Ọlọ́run ṣe wá wò pé aṣọ lórí burúkú làwọn ọmọ àwọn Kwara State, aṣọ lórí burúkú lè ràn wọn já, precisely ìlú Ìlọrin, bàbá ńlá olórí burúkú ni gbogbo wọn. So èmi kàn máa bẹ gbogbo ọmọ Yorùbá Kẹ bá lọ gbogbo àwọn àfáà tó bá ti wọ jàlámíà, kọ́ máa sá fún wọn ní olórí burúkú ní yàrá ìyá wọn, olórí burúkú ni wọn.
Ẹ ṣeun, bàbá mi.
Wọ́n dẹ̀ máa ṣòfò ní gbogbo wọn, máa ṣòfò ní 2024 tá a fẹ́ wọ̀ yìí, wọ́n máa ṣòfò ní.
Ẹ ṣeun. Ẹ ṣe, ẹ ṣeun, bàbá mi.
Ẹ ṣé gan, ìyá mi.
Yà, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. So ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá Yunusa tán.
Nínú ẹ̀sìn, nínú mùsùlùmí, àánú Ọlọ́run ní fi gbónílẹ̀ ìfẹ́ máa dákọ̀ tẹ̀sìn fi wù yẹn sí lónídọ̀la. Kò sí lùsòro ọ̀hún láyé tó lè mọ kó nù Ìsìlámù. Àníyàn mi lọ́lọ́run mi wà, ọkàn mi lọ́lọ́run mi wà, ìwà mi lọ́lọ́run mi wà.
Mo ti sọ fún yín, ẹ̀yin bàbá wa nínú Islam àti ẹ̀yin ìyá wa tẹ máa ń pè mí, tẹ máa ń bẹ̀ mí, mo sọ fún yín pé gbogbo nǹkan tá à ń ṣe yìí ò mean pé Islam máa parun pátápátá lórí ilẹ̀ Yorùbá, right? I don't know if Or that's the right word for it, but it's true pé a máa wá gba ilẹ̀ Yorùbá, àwa ní rí mùsùlùmí èèyàn kan. No. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń fi gbogbo ẹnu sọ̀rọ̀. Téèyàn bá ti ń sọ̀rọ̀ lọ gbùrùgbù, èèyàn gbọ́dọ̀ ní full stop. Ìròyìn ò ní tàmójúbà. Kì í ṣe pé gbogbo mùsùlùmí, everybody ní ilẹ̀ Yorùbá, everybody máa wá jẹ́ oníṣẹ̀ṣe àbí kíni o. Ṣùgbọ́n yẹn a máa yé eyín lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tí mò ń sọ yẹn, ìjọ tó bá máa ṣẹlẹ̀, tí reality bá setting, màá wá bisect ẹ̀, màá dissect ẹ̀ fún yín.
Ntọ́lọ́ ní lónìí lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run ẹgbẹ́ ẹ sọ pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn pé bọ́ àgbàlagbà ní sẹ́mi bọ́ àgbàlagbà, ẹ tún wá yí síbi ẹ̀sìn pé Kùránì ló sún súnná. Kẹ wá tún lẹ fìyún lẹ̀ ní ẹ̀sìn, kẹ wá ní pé tọ̀ èmi ló tún wá kà ó. Àwọn sọ pé tọ̀ ajẹ́pẹ́ yìí gan lẹ̀ wá jẹ́ ẹ̀sìn, ẹ̀yin gan lẹ̀ ń fẹ́ máa da Nàìjíríà rú ní ogun tí ń ṣẹlẹ̀ sí wa yìí. Ẹ sì wá nǹkan míì ṣe, kẹ gbàgbé lé, kẹ fi mílẹ̀ fọlọ́run mi, kẹ jẹ́ kọ́ lọ́ọ́ ṣèdájọ́.
Gbogbo ọmọ tí wọ́n ní wá bàbà.
Kí n jáde kí n máa bẹ mùsùlùmí àgbáyé. Ńgbà bá mi Làbíbù Lágbàjì ṣe ń jó ni tán sọ̀rọ̀, mo ní ẹni Ọlọ́run bàbá yìí. Ẹ tó ti jáde sọ̀rọ̀ láàárọ̀ tí mo tún ti come across ẹ̀. Bánu flight náà wà ní bánu plane náà sọ pé lórí ọ̀rọ̀ Ọ̀sájọ́ Ọ̀jájá pé bàbá mi Jákèmádì pé kán gbàgbé ẹ̀, èèyàn wa náà ni pé kán já gbàgbé gbé níta nílò náà ẹ̀sìn nu. Èèyàn gbígbé gbé náà, èèyàn tẹ́ ẹ bá nìkan ṣe gbígbé lẹ́wọ̀n máa wá kí ni.
Wọn ò ní nǹkan ṣe, wọn ò ní iṣẹ́.
Kí ló wá dé? Kí ló dé tó bá wọn? Mo bẹ ọgbà àgbáyé pátá kẹfìlà káàbá ń gbọ́rọ̀ mi, ẹ̀yin tẹ́ tó ń jù mí lọ, tẹ́ ẹ nímọ̀ jù mí lọ. Mo bẹ ọmọ èké, mo bẹ àgbàlagbà, kò yé mi ní o. Kí n máa bóde bo sọ̀rọ̀ lórí kíni.
Kò lè tètè yé yín.
Lónìí sẹ́yìn lẹ́yìn gbé mi àbọ̀rọ̀ mi, ṣùgbọ́n ogun lẹ̀ ń pè tá bá rí mi gbé. Ọlọ́run máa gbógun lẹ̀ ń pè torí kíni mo ṣe.
Ṣé ń gbọ́?
Ìbò nìkan kà fi ń sọ̀rọ̀ à ń ṣàlàyé àwọn mùsùlùmí ṣe dájú àkùtà pé ọkọ̀ ẹni ta lọ́sùn báíbù ọ̀sùn Kùránì mùsùlùmí àkàrà babaláwo ni. Èmi tí mo jẹ́ mùsùlùmí gangan tí mo dẹ̀ fi kíní sọ̀rọ̀ pé à ń ṣe aṣọ pé tèmi tó bẹ̀ tí mo lè sọ Kùránì ni àfi ń sọ̀rọ̀ fún yín ni. Ọkọ̀ ẹgbẹ́ àwọn táwọn sọ yìí náà táwọn náà wá ṣe tán tábẹ̀ sí sọ gbogbo tí ẹ̀ka máa sọ nù báíbù tí ẹ̀ka máa sọ táwọn náà dá ta ni wọ́n máa gbé àwọn táwọn máa ṣèdájọ́ tiwọn náà? Ẹ bá wọn fún àwọn lọ́lọ́run lọ́ni kẹjọ kọ́ ló ṣèdájọ́. Bó ṣe rí nù, ẹ má bínú kọ́ jẹ́nu gbó Ìlọrin mo wà, mo fọba tó lẹ̀mí mi àti wáyé mi búra fún yín, wà láyé Ìlọrin wà lóko lówó lójó wáyé bẹ́ẹ̀. Mo rò pé kí n tó délé ọ̀rọ̀ yẹn sàn gbé mi nù níbẹ̀, kí ni fún kí ni má bẹ̀bẹ̀ fún.
Òkè àrọ́wọ́tó wọn lẹ́yìn tí ẹ wà.
Ẹ bá gbé mi lónìí wà náà àkọlé Ọlọ́run ni. Torí kò yé mi fún kí ni má bẹ̀bẹ̀ fún.
Ẹ má bẹ̀ wọ́n jàre. Ẹ rí, ẹ rí gbogbo àwa tá a kọ́ pátá lálágídí bíi tiyín báyìí, agídí yìí ni, agídí Muhammadu yìí náà ni. Ẹ rí, ó ní kí ni òun ò lè bẹ̀yìn, ó ní wọ́n ní kóun máa bẹ̀yìn bẹ̀yìn fún kí ni ó jẹ, ó lóun ò lè bẹ̀bẹ̀. Tó bá yá máa ní ẹnìkan lágídí kò fẹ́ bẹ̀bẹ̀, taná Ọlọ́run, agídí inú ló ń pa á lọ, agídí inú ló ń ṣe kinní kan. Mùsùlùmí kan rèé pẹ̀lú bá ṣe tírẹ́tìnì ẹ̀ tó pé ẹ máa gbé, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo ní ẹ̀wọ̀n ló máa kú sí ni. Ó lóun ò lè bẹ̀bẹ̀. Ẹ máa gbọ́.
Àfi ń sọ̀rọ̀ fún yín ni. Ọkẹ́ gbọ́ àwọn táwọn sọ yìí náà táwọn náà wá ṣe tán tábẹ̀ sí sọ gbogbo tí ẹ̀ka máa sọ nù báíbù tí ẹ̀ka máa sọ táwọn náà dá ta ni wọ́n máa gbé àwọn táwọn máa ṣèdájọ́ tiwọn náà? Ẹ bá wọn fún àwọn lọ́lọ́run lọ́ni kẹjọ kọ́ ló ṣèdájọ́. Bó ṣe rí nù, ẹ má bínú kọ́ jẹ́nu gbó Ìlọrin mo wà, mo fọba tó lẹ̀mí kí n tó délé ọ̀rọ̀ yẹn sàn gbé mi nù níbẹ̀, kí ni fún kí ni má bẹ̀bẹ̀ fún. Àná Ọlọ́run fi wálẹ̀ tẹ́ ẹ bá gbé mi lónìí wà torí kò yé mi fún kí ni má bẹ̀bẹ̀ fún.
Ó ní kò yé òun, kí ni kóun máa bẹ̀bẹ̀ fún? Fún kí ni? Torí kí ni àti kí tí wá ni? Agídí yìí ni ẹ sì máa pè wá lálágídí. Ẹ̀yin gan, ẹ̀yin gan, agídí tó wà nínú yín, kí ẹgbẹ́ yìí sì wà nínú Islam yẹn, agídí yẹn in fact on parallel level yẹn pẹ̀lú ti Muhammed. Muhammed olóko dógidógi tó rape Aisha. Muhammed the pedophilia tó rape Aisha, tó bà ayé Aisha jẹ́, tí ò jẹ́ kí ọmọ yẹn rọmọ bí tó fi lọ láyé Aisha pasán ni. Oníkílé tí mo ṣe dárúkọ Muhammed kò ní dáa fún Muhammed, kò ní ra gbá fún Allah, ẹjọ́ máa ṣòfò dànù ni. Ṣó tí ń gbọ́? Yunusa lòun ò ní bẹ̀bẹ̀. Wọ́n ní ọmọ àjànàkú kan kì í ya ìrà, ọmọ tẹ́yà bá bí ẹja ló máa jọ.
Ẹ̀yin tọ́ wa dàgbà tán, ẹ wá ní ká lọ ya nǹkan míì. Báwo la ṣe fẹ́ ya nǹkan míì ìgbà tó yẹ pé ẹ̀yin lẹ train wa? Á jẹ́ training. Ikùn mú ọ̀tún bá sí tòsì nílé kéwú. Ẹ wá ní ká má làgídí, ẹ ní ká má burú, ẹ ní ká yà wá má dì lójú ìbọn. Níbi tí àyà wa dìde tán bá yìnbọn kò lè wọlé, kò ní ìdí ayẹta. Níbi tẹ́ ẹ train wa dé, níbi tí àyà wa tó di pa, tí wọ́n bá yìn ìbọn sí kò lè wọlé. Àti ìlú ayẹta nìyẹn o. Agídí inú tẹ́ kọ́ wa yìí náà la ṣe ń lò lọ. Ẹ mọ àgbákò téèyàn lè ṣe láyé yìí, àgbákò téèyàn lè ṣe, the highest àgbákò téèyàn lè ṣe láyé yìí, òun ni kí èèyàn tọ́ ọmọ dàgbà, kó rèé, kó jẹ́ wo ló tọ́, kó mọnú ẹ, kó mọ kọ̀rọ̀, kó mọ dwájú, kó mọ gbangba òde ìta ẹ, kó mọ weak point ẹ, kó tún mọ ibi tó ní strength sí, kọ́mọ yẹn wá dàgbà tán, kó wá fèsì ẹ. Àgbákò orí èdè gidi ni. Òun lẹ kò bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́ ń bẹ̀ kò tí ì yé wa, torí àwa tá a mọ̀ yín là ń bá yín pò lọ́wọ́. Àwa tá a mọ̀ yín, àwa là ń bá yín pò lọ́wọ́. Àwa tẹ́ tọ́ dàgbà. Mi ò ṣe Kìrìsìtẹ́nì, mi ò ń ṣe oníṣẹ̀ṣe. Mùsùlùmí tẹ́ ẹ tún jẹ́ yẹ kí n tún bára mi pé mùsùlùmí ni mí, mo tún ti padà ń bẹ̀. Báwo lẹ ṣe fẹ́ bá wa sọ? Ṣé mùsùlùmí ló fẹ́ call wa to order ni? Èmi àti yín ata àtojú ni wá. Súrátù tẹ fẹ́ fi call mi to order kò tí ì yé mi. Kìrìsìtẹ́nì, mo bá wọn lọ ṣọ́ọ̀ṣì rí, mo pàtẹ́wọ́ bọ̀ tí mi mojú ìwé inú Bíbélì, kò sì sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Mi ò tí ì rí general overseer òun náà. Mo ti sọ fún yín jọ́ kínní àná, èmi ò gbọ́ payán nínú ohun awo. Èyí tó yẹ káwa náà fi ní ẹ̀kọ́, tó yẹ káwa náà fi ní bẹ̀rù àgbà, tó yẹ káwa náà fi bẹ̀rù àgbà, tó yẹ káwa náà fi níwà ìrẹ̀lẹ̀. Irọ́ yìí náà ni. Ṣe lẹ ṣáà ẹ ṣáà ń lé ẹ ń di wá lọ́kàn sí ni. Ẹ ń di wá lọ́kàn sí ni. Àwọn onírọ́ onírọ́ náà tó yọ òun kúrò nínú ẹbọ. Ọlọ́run tó yọ òun fake profile. Mo ti block ẹ torí àwọn kan wà tí wọn ò lè dánú rò. Nígbà tó yẹ kẹ́ fi kọ́ wa ní ìwà ìrẹ̀lẹ̀, ìwà téèyàn fi ń gbélé ayé pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú láìsí wàhálà, láìsí dààmú, kéèyàn wà at peace pẹ̀lú gbogbo ìgbésí ayé yẹn ní rárá o, violence yìí ni. Bẹ́ẹ̀ bá kọ́ wa náà, ẹ ti já wa lọ́rẹ́ bí ẹ lórí súrátù gangan ìníwà abẹ́kún lọ́lé ni, àlùpàmákù ni. Bẹ́ẹ̀ ṣe ń nà wá lára wa ń bẹ́jẹ̀, ẹ̀ ń nà wá lára wa ń bẹ́jẹ̀, lẹ́ ń nà wá lẹ́ ń já mọ́ wa lórí. Ẹnìkan wá ní mo wà frustrated. Gbogbo ẹgbà tẹ́já mọ́ mi lórí nínú nílé kéwú yẹn, gbogbo frustration ọjọ́ yẹn, bó lẹ fẹ́ kí n dà sí? Gbogbo brain touch tẹ́ ti fi ẹgba fi touch brain mi. Ibo lẹ fẹ́ kí n fi frustration yẹn lé? Tá a bá ka tírà dáadáa, ẹgba ni, kò sì síbi méjì, orí yìí ni, orí yìí ni. Ẹlẹ́jẹ̀ ti ta sí mi lọ́pọlọ. Báwo lẹ ṣe fẹ́ practical kíní ẹ̀ ni mò ń fún yín yẹn. Ọmọ tó jẹ́ pé pàpàpàpàpà orí ni. Báwo lẹ jẹ́ òṣè ní ta sí lọ́pọlọ? Nígbà tẹ́jẹ̀ bá wá ta sí mi lọ́pọlọ tí mo ya wèrè, ta ni máa bu jẹ? Ẹ̀yin náà ni. Wọ́n ti fẹ́ gbada orí mi rú, bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn.
Tẹ́gbà bá pọ̀ jù náà, wèrè ló máa kù. Èmi ò gbádùn. Ṣùgbọ́n àìgbádùn mi yẹn, orí comment section mi lẹ máa máa wà. Ẹ gbọ́, kò bá kún gbé ọ̀rọ̀. Ó di ijọ́ tí wọ́n bá mú Quran mi dé. Ó di ijọ́ tí wọ́n bá tó mú Quran mi dé. Ẹ mọ̀ pé mo mad. Mo sọ fún yín pé ojoojúmọ́ lẹkún alábòsí, ẹ̀ tí ẹ rí nǹkan kan. Ẹ mọ̀ pé mo wà frustrated gidi gan. Mo wà bittered nípa ọ̀rọ̀ ìgbésí ayé yín. Ìjọ́ tó bá máa mú Quran mi dé, ó máa bad. Mo wá ń wá bí mo ṣe máa lọ lo ẹ̀yin èèyàn mi, new page mi, page mi kékeré kan, mo fẹ́ kẹ́ follow ẹ̀. Ìṣẹ̀ṣe làgbà.
Mùsùlùmí àgbáyé pátá.
Tó bá ti gbé Quran mi dé, mo àmú oníbo ló ti máa mú Quran mi wá. Ìṣẹ̀ṣe làgbà tuntun short clips, mo máa share, ẹ bá mi follow ẹ̀. Tó bá mú Quran yẹn wá, torí mi ìfẹ́ kán report page tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú Quran yẹn. Gbogbo wèrè orí mi, gbogbo àwọn wèrè orí mi tí brain touch yẹn tó wà lórí mi yẹn, mò ń ronú the most violent way láti fi mú yín sunkún. Torí the way tí màá ṣe ṣe pẹ̀lú Quran yẹn, ah, ẹ mọ̀ wípé mo wà frustrated. Mo ti sọ fọ́kọ mi kó bá mi trace ẹ̀, kò tiẹ̀ wá yé mi. Quran gidi ni, which version of Quran bíi ti bò? Quran ni, jẹ́ n bá ẹ wá ń bọ́ síta, páálí ẹ̀dà.
My brother
Jẹ́ n wá post. Okay. Okay, mo ń bọ̀. Ó dà ń porí ìṣẹ̀ṣe làgbà máa bá ẹ. The real Quran tí kí ni ló ń jẹ́? Okay, ó ní oríṣiríṣi version, abájọ tẹ́ fi ń yọ oríṣiríṣi ojú. Ń bọ̀, photos. Òun ni. No, no. Dúró náà. Mo ti order ẹ̀. No. Níbo ni mo ti ẹ̀ fi sí náà? Ìwọ jẹ́ kí Quran yẹn dé. Ẹ gbọ́ Ọlọ́run lọ́gàá. Ẹ mọ̀ pé ẹ ti ń rí frustrated soul, ẹ rí irú eléyìí rí láyé yín. Òun rèé. Ṣé o ti rí? Irú version tí mo fẹ́, tí mo ti order rẹ̀ lórí Amazon. Ṣé o ti rí? €12 ní, €12. Wọ́n tún bá mi fi 10 cents lé lórí. Mi ò lè wait. Gbogbo ọpọlọ orí mi ni mo fi ń rò pé báwo lórí yín ṣe máa scatter, báwo lẹ̀yin náà ṣe máa wà frustrated, báwo ni ayé yín máa ṣe doríkodò, báwo ni nǹkan ṣe máa mú yín, báwo lẹ ṣe máa ní wárápá máa gbé yín lórí show níbi tí mo ti ń mú Quran yín. Mo ti ń dáná sí Allah lábẹ́. Ẹ̀sùn jágbajàgba ẹkún ni nítorí inú wa wà rè. Gbogbo Mùsùlùmí àgbáyé bá tún ti bọ́ síta báyìí, màá kọ́kọ́ violate Allah nù. I'm not joking, I'm serious. Mo ti order ẹ̀. Màá kọ́kọ́ violate Allah nù. Ṣé ó ń pa yín lẹ́rìn ni? Níjọ́ tó bá máa di reality, ẹ mọ̀ pé it's not a joke. I don't joke. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Oríkì ìdílé wa ni. Ọmọ aláfọ̀ṣẹ tí ìfà àfọ̀dálẹ̀. Gbogbo ohun tí mò ń sọ yìí, mò ń rò ó gidi gan. Ẹ mọ̀ pé headquarter violence lẹ wà yìí. Gbogbo àwọn kinní yẹn, mò ń bá yín pile ẹ̀ jọ. It's not easy to be frustrated. And when you are frustrated and you don't see somebody to frustrate, is the worst situation in this life. So let us be frustrated together.
Mo ti sọ fún yín wípé ọjọ́ tí wọ́n bá gbé, mo sọ ọ́ ní last show mi o, ẹ jẹ́ underline ẹ o, pé tí wọ́n bá bẹ̀rẹ̀ case Tani Olohun pé ó dáná sun Quran, ọjọ́ yẹn ni Allah máa mọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá tún wá gbé Tani Olohun lọ sí court mọ́ fún pé ó dáná sun Quran, màá kàn máa fi Quran mi yẹn, màá kàn máa fi hàn yín ni. Ṣùgbọ́n ọjọ́ tí ilé bàbá mi bá gùn mí, tí ilé tí bàbá mi bá gùn mí, àkọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́rẹ̀fẹ̀. Títí ìyá mi bá kun, ẹ mọ̀ wípé kò sí wèrè ìran wa. Ṣùgbọ́n eléyìí corporate wèrè ni. Because èmi gan dẹ̀ rántí àwọn wickedness orí mi, mo dẹ̀ rẹ́rìn-ín because ìròyìn ò tá mojúbà. Ẹ wò ó, mo fẹ́ lọ sùn tó ti yé yín. Amazon bá ti dé, tí mo ṣe ń lọ báyìí, tán ti pè mí, tí mo ti mọ̀ pé Quran ni wọ́n gbé dé, tọkọ mi sọ pé èní ló máa deliver Quran yẹn, ọjọ́ yẹn tí n bá ní appointment, mo máa cancel ẹ̀ ni. Ṣé rí, mo ti rí pé wọ́n ṣe gírírí, wọ́n ti pọkọ mi báyìí, tọkọ mi ní ẹ̀ lò, wọ́n ti gbé Quran dé, ó yá lọ sísàlẹ̀ o. Ah! Ẹ ráwọn ìyá alásàlátù. Tìwé tí máa lọ pàdé wọn bí ìgbà tí mò ń lọ pàdé Muhammed ni. Live video la máa wà. Àbí kí n tiẹ̀ video, because mo ní láti béèrè consent ẹnìyẹn. Yeah, mo fẹ́ video. If I want to regret, let Allah come for me himself. Hmm? Allah ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ nínú Kaaba. Ẹ̀wọ̀n tí ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ wọn gbére ni. Tó bá ń ṣe bẹ́ẹ̀, kí ló tì mọ́ Kaaba? Allah náà ló tì mọ́ Kaaba. Mi ò rí sọ jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà. Orúkọ mi ni Òṣàtọ́lá Bímbọ́lá. Ọmọ wọn nílùú Ìpẹ̀rù Rẹ́mọ. Èmi lọmọ amọ́rọ̀rọ̀ bí ìlẹ̀kẹ̀, ọmọ adágbárò bí ọṣẹ. Ẹ má gbàgbé, wọ́n ní ìyí tí a yí odó ká má yí ìkòkò, torí wípé odó ni kí ìkòkò la mọ̀. Ọmọ jagun aṣọ. Ó dìgbà. Ìyá mi bí Ògùn, love you.